Tú wà nínú, tú wà nínú, ó wá tú wà nínú.
Hey, Ọmọládé.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ fi mí sílẹ̀ náà.
Nǹkan mi wà ń bẹ̀ ni. Ṣó ti gbàgbé pé mi ni bàbá ẹ ni? Èmi láláṣẹ inú ilé yìí, tí mo bá dẹ̀ wí ló yẹ kó gbọ́, ló gbọ́dọ̀ tẹ̀lé.
Daddy, mo dispute the fact pé ẹ̀yin ni bàbá mi. But ẹ ní right àti make decision for me now.
Ah, ah. Why not? Torí pé ọmọ mi nìwọ jẹ́. Your own is to suggest, not to dictate.
Daddy, tó bá jẹ́ pé lórí.
Ilé òní ga títí kò ga kọjá onírè.
Daddy, tó bá jẹ́ pé lórí ọ̀rọ̀ tá a ṣe ń sọ yìí, ká máa rí ní Paul wí kò sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ ti ń stress mi nínú ilé yìí o. You will leave me with no other choice but to leave this house for you. Kí ló dé náà? Ah, ìfà pé ìjọba bàbá mi ò wí pé ẹ lọ sọ pé dandan nǹkan ni kì í ṣe kọ́ mo ní mi ò lè ṣe nǹkan, kò ní possible. Ṣé fẹ́ gbé nǹkan mi lẹ́yìn ọ̀rọ̀ yìí ni?
Ìwọ náà lè ṣe nǹkan, kò possible. Kò possible. Nígbà tèmi tọ́jú wọ láti kékeré kékeré kékeré.
Oh my God, there he goes again. Ẹ bá kọ́ ṣẹlẹ̀. I've had enough of you. Mi ò ní ní choice but to walk out on you. I'm sorry. Good day, sir.
Ọmọládé.
Ó lè
Ọmọládé.
Èdùà jọ̀wọ́.
Ó work out. Ó kúrò wájú mi.
Wá kó wa Ọmọnú ọ̀ká.
Ọmọládé.
Mo dámọ̀ yẹn lójú o, èsì ní ọ̀tá àná pa. Mo dámọ̀ yẹn lójú o, èsì ní ọ̀tá àná pa. Wọ́n ní pé ìyá tó jìyà púpọ̀ lórí ẹ, bàbá tó jìyà púpọ̀ lórí jìnjìn jìnjìn jìnjìn. Ọmọ dámọ̀ yẹn lójú o, èsì ní ọ̀tá àná.
What's the reason of this noise? Àbí kí ni kí ló ń dùn nínú ẹ̀?
616 mọ̀mọ́ ṣẹ̀wà.
Ṣé wàá òkè? Kí ló ṣe é tó ń rẹ́rìn bí ẹni tó fún lábẹ́rẹ́? Kí ló ṣe é?
Ẹ mò ń ṣe assignment àti contribution sí ara ọkọ̀ yìí ni.
Okay.
Bẹ́ẹ̀ ni, ẹ pẹ̀lẹ́.
Mo rí pé ó dàpọ̀ jẹ owó kan. Òun ló fa gbogbo igbe àti orin òṣì tó ń kọ káàkiri. Orin wo ló ń kọ yẹn náà? Tí orin tó ń kọ yẹn kọ.
Orin? Ṣé èmi ò kọrin rí láyé mi?
O ò kọ orin.
Sẹ́ni mo ti tọ́ ẹnu borin ní ìsìn pé mo kọ nípa òkú gborin wá fún mi. Ìbí aláyé ìgbà kan yóò ti tó bí ọdún kan sẹ́yìn.
Ìwọ àmúdá. Ìwọ.
Bẹ́ẹ̀ni.
O eavesdrop sí conversation mi àti daddy, àbí? O létí mọ́ window, òun gbọ́ kan tá à ń sọ.
Èmi?
O wá fi orin bú mi. Èmi ló ń fi orin bú.
Ojú orí yín tó yín
Ó ń kọ orin fún mi. Ó ti di dandan kó deny ẹ̀. Wọ́n máa ń bú ọba lẹ́yìn ẹ̀ ni wọ́n lè sọ lójú ẹ̀. Ẹ kò sí wàhálà. Mo mọ̀ pé ó ṣì yẹn, òun ló máa padà ta kẹ́yìn ayé ẹ̀. Nuisance. Open the gate for me, my dear.
Kí lẹ rí?
Lọ ṣí gate fún mi.
Ó lé kókó.
Ó ti yé mi.
Èdùà jọ̀wọ́ wá kó wa yọ. Ọmọnú ọ̀ká.
Nuisance. Ó wọ́ mọ́tò yìí láàárọ̀ yìí o.
Mo wọ̀.
Ó wọ́ ọmọ ẹ̀.
Mo wọ̀.
Ṣí gate fún mi.
Try to come and watch drama. Ọmọnú ọ̀ká.
Màá make sure pé èmi mo rẹ́ ẹnu ilé ìwà rẹ̀.
Okay, sir. Okay.
Ṣí gate fún mi.
Ayé. Try to come and watch drama. I don't
Ọmọládé, wọn ọmọdé ò mẹ́la, ó lóun mẹ́la katakata. No problem. Yes.
Sir, mo bá ní kẹ́ take it easy pẹ̀lú doctor, sir.
Take what easy?
Boss.
Kí ni mo fi lọ ẹ́? Kí ni problem ẹ? Kí ni mo sọ fún ẹ wípé ó ń ṣe mí? Ọ̀rọ̀ wo ni mo pè é kó dá sí? Idiot. But what? Listen and listen carefully. Sori tó bá tún utter any statement, máa fi ẹ ṣe scapegoat.
Sorry, sir.
You're welcome.
Yes, sir. Wọ́n ní ká fún yín ní fáìlì yẹn, sir.
Okay.
Yeah, wọ́n ní tẹ́ bá ti rí ẹ máa ti understand.
Ó ga o, Adébáyọ̀ Williams. Wá, ẹ sọ pé mo ti rí pé arọwọ́ mi láìpẹ́.
Thank you, sir. Yes, sir.
And hello.
Yes, sir.
Tell him that we are still very much in power. Is that okay?
Yes, sir.
Please. Yes. Adebayo Williams. Okay. I know what to do.
Oh, okay. Hello, Ṣemilore. What's up? Ah, kí ló ṣe? Níbo lo wà? Ó wà nílé. Okay. Èmi náà fẹ́ pè ẹ́ tẹ́lẹ̀ ni, but máa rí ẹ soon. Even mo ti wà on the road. Jẹ́ kí n kó máa bọ̀ lọ́dọ̀ ẹ̀ dẹ́nu. Èmi ti wà lọ́nà already ẹ̀. Máa rí ẹ soon. See you soon. Later.
Bọ́lá bó tiẹ̀ ló wà ní òun mọ̀ yọ kiri. Bó ló wà? Èèyàn ò lè rí nǹkan báyìí kéèyàn fẹ́ sọ fún un, yóò mọ̀ ṣe dáadáa kiri. Ah, ìwọ nu má jẹ́ kí ni ó bẹ́ mọ́ lójú tó ń tẹ̀ kí ní tẹ̀kútẹ̀ o, tó bá ṣe pom àwo lọ́nu o. Ẹ má bínú ò yá wa. Ṣé ó sọ fún mi pé o gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ tí àǹtí wa ọmọ ọ̀gá yín àtọ̀gá tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bára wọn pò wọ́n pò ó kí ibi tí wọ́n tún ti jọ ń fà mọ́ra wọn lọ́wọ́, wọ́n tún pò ó tún wá sàn bẹ́ẹ̀ ni ṣe what ní ṣe ah lọ̀gá sáà ń sọ pé àwọn ò ní gbà láwọn ò ní gbà ni mo ṣe wá rí gbà ah ayé mọ̀ ti parẹ́ o, ẹ̀wúrú ọmọ yìí tí ń bọ́gà po wàhálà. Ṣé ìwọ ògbó òjá ni òjá sí?
Kí ló kàn mí? Àgbàlagbà ẹ tó so àgbàdo mọ́ọ̀dì, ṣé o mọ̀ kó ti da aláwàdà ẹ̀dìyẹ?
Tó so mọ́ọ̀dì mi o.
Ìwọ ni tí kò bá ń ṣe pé ìwọ lọ létí mọ́ ìgànná, báwo ló ṣe ń fi orin bú ọmọ ọ̀gá?
O ní pọ́ìntì, jẹ́ kí n sì fún ọ láwẹ́láwẹ́. Sórí bó ṣe ń wò mí, sórí ibi tẹ́mi bá ti ń ṣe rádaràda mi kí inú ọgbà òun ni mo ti máa ń kó oríṣiríṣi ẹ̀kọ́ ni mo ti máa ń fetí kọ́. Jẹ́jẹ́ jẹ́jẹ́ mi ni mò ń ṣe gọ́lọ́ gọ́lọ́ gọ́lọ́. Ibi tí mo ṣe gọ́lọ́ dé, mo sáà ti ń gbáriwo fàmí fà fàmí fà. Kí ló ṣẹlẹ̀? Mi tẹ̀ rò pé nǹkan mi ló ṣẹlẹ̀ ni, àṣé nǹkan tí ò dáa ni.
Àmùdá.
Ó pé já ọkùnrin mẹ́ta àtààbọ̀ ló ń pè ń. Àmùdá ní ìtọ́lọ̀ ń dá lẹ́la, àmùdá ní ìtọ́lọ̀ ń dá, ó jẹ́ fún ọ̀yà.
Àánú ẹ̀ ṣe mí sórí orí ọlọ́lá ẹ̀yẹn kó má dà pé àwọn ayé wọ́n wá mú orí ọlọ́lá yẹn wọ́n dá dúró lẹ́nu iṣẹ́.
Kí ló dé tí wọ́n fẹ́ dá mi dúró? Kí ni mo ṣe? Kí ló le tó bá ń lórí pé mo ká àwọn ibi tí wọ́n ti ń sọ̀rọ̀, mo sì fi orin ṣàtúnṣe bẹ̀? Ṣé wò mọ̀ pé orin ní mọ́ ṣàpèjúwe nǹkan tí èèyàn bá fẹ́ ṣe láyé? Ìwọ wà àwọn tí máa ń ṣeré orí ìtàgé òun, tí wọ́n bá fi orin síwájú, èèyàn ti mọ ibi tí fíìmù ń lọ. Orin ló ṣe ṣàpèjúwe gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe. Èmi forin sọ fún wọn pé ẹ̀kọ́ ọmọ kékeré tó bá mọ̀ yẹ lójú òsì ni ó ta pàní tí mo ṣe nu, ṣé tí mo ṣe ò dáa?
Ó dùn mí fún ẹ gan.
Pé
Olúwa fi àgbàlagbà ara àti ewu orí ẹ̀ máa wáṣẹ́ kiri lọ́jọ́ alẹ́.
Ẹ̀wọ̀n wá ń jà nílé kejì kan yìí.
Tí n bá fi wáṣẹ́ kiri bẹ́ẹ̀ ṣe ń fọwọ́ gbá kínní nílẹ̀ kẹ́ ń dún ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ẹ̀ ń tẹ̀lé olórin ni. Ń wọ ẹwọ ẹrú ẹrú gbogbo ẹ̀ mọ́rí ẹwọ ẹwọ ìyá ọ̀bá bàbá tán ẹ̀ ń ṣe rádaràda káàkiri. Ṣé ẹ̀sẹ̀ ni kí n mú information fún yín? Àmùdá, àmùdá, àmùdá. Òótọ́ sì ló sọ, advice gidi ló fún mi o. Ṣùgbọ́n mi ò lè gbọ́ tí màá fi kó dìgbà tí n bá tẹ́. Orí mi gan tiẹ̀ pé tí mò ń fọ̀rọ̀ lọ wèrè.
Bẹ́ẹ̀ ni, obìnrin ò gọ̀, orò wa ló kúkú gọ̀ wá.
Grandma, ọ̀rọ̀ yóò fi bẹ́ẹ̀ yé mi o.
Ó dáa, jẹ́ ẹ̀nà ń bẹ fún ọ kó lè yé ọ. Obìnrin tó kọ́lé tó kọ́nà tó gbalé ọkọ lọ. Bóyá ọmọ onílé ọlọ́nà tí ẹni tẹ́lẹ̀ tó wá dẹgbẹ́ ẹni tí ń gbórùlé kan nítorí ọ̀rọ̀ ọkọ. Irú àwọn ọkùnrin míì ń gbà mí, ọ̀rọ̀ wọn wà dàbí igi tá a torí ègbòdì. Kàkà kó suná fún ni yá, irú ní rútu. Wọ́n wàá sọ̀yàwó wọn di bambú. Wọ́n wàá máa lù ú bí àlùgbẹ́mi ń tẹ̀wà. Tóbìnrin náà bá wá rò títí pé ìyá ẹ mọ̀ pọ̀ o, jẹ́ mọ́ relé àwọn òbí mi. Ìyá rẹ̀ ò ní láyé o, ò lè wá dá lémosú bí o, bàbá ò ní rárá o, ò lè gbé bí o ti relé ọkọ rẹ̀ ibẹ̀ ni o mọ̀ gbé. Ṣé obìnrin la wá gọ̀ ni àbí oró wa ló gọ̀ wá?
Ọ̀rọ̀ yìí ṣẹ̀ṣẹ̀ wá yé mi ni. Ìdí nìyẹn tí mo fi fẹ́ràn láti máa fara mọ́ yín. Torí gbogbo nǹkan tó bá rújú báyìí ẹ máa ń láyé mi ni. Ó tẹ̀ ga o.
Nígbà tá a bá tún délé, yóò tún ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fún ọ. Sùúrù lọ̀rọ̀ àwọn obìnrin o. Sùúrù lobìnrin fi gbélé ọkọ. N ò ìní gbà kò lè gbélé ọkọ. Obìnrin tí máa ń sọ pé n ò lè gbélé, n ò lè gbélé, kò ní pẹ́ ńlé ọkọ, kò ní dalẹ́ ń bẹ̀. Sùúrù la fi gbélé ọkọ o.
Oh my God. Ah, kí ni mí ní ilé báyìí sìn yín? Kí ni mo mọ̀ tí mo fẹ́ ṣe sí táyà ìbáyìí? I don't even know how to change tire. Ah, oh my God. Ah, oh, ah, oh no. Ah, ah, sugar. I don't even know what to do. Ah, uncle, sorry, excuse me, brother. Mo ní little problem ni, mo ní flat tire, so I don't know how to go about it.
Ẹni flat tire?
Bẹ́ẹ̀ni.
Ẹ tí táyà yín bá jò, ẹ wà bẹ́ẹ̀ dọ́dọ̀ fọ́gà náà kíkẹ́ kan kẹ́ ẹ change ẹ̀ sí extra tire yín.
Mi mọ̀, I don't, sorry, please help me, please. I don't know, mi tẹ̀ mo bí mo ní. I'm not sure I have an extra tire, please.
Ah, ṣé ẹ ní spare tire ni?
Problem tí mo ní gangan ni pé mi ò mọ bó ṣe ń change tire. Mi tẹ̀ mo bí mo ní extra tire gan.
Ẹ lẹ́ extra tire?
Mi ò sure, mo sure, mo lè wo, mo tiẹ̀ mo, I just drove the car, mo mọ̀.
Ẹ kàn ra mọ́tò káàkiri, ẹ lẹ́ extra tire. I don't.
No, I don't know. It's Okay.
Ẹ ṣí bùtù yín.
Ah, oh, thank God. There's one here.
Jack ńkọ́?
I've never done this. I just drive. Honestly. Thank you so much. Ah, thank God. At least I have the extra time. Ah. Sorry. Oh, thank you. Ah, God bless you. I really appreciate it. Ah, in fact, you don't know what this means to me. Okay, ṣé pé kí n wo ní mọ́tò ni?
No, òkúta tá a bá wá ń lélẹ̀.
Okay, eléyìí ńkọ́? This big one ńkọ́?
No, no, no.
Okay, ṣé yẹn ti wà? Okay. Okay, let me help you.
No, no. Okay.
Ah, thank you so, so much. I don't know what I would have done without you. Ẹ ṣé gan ni.
Oh, thank you so much. Thank you. Thank you. Ẹ ṣé, mo dúpẹ́ gan ni. Ah, kí ni bá ṣe tó bá jẹ́ yín báyìí? Ẹ ṣé gan ni.
All right, take care.
Please, can I have your number?
Ah, no, no, kò need. Ẹ máa rẹ̀.
Ah, ẹ wá, uncle. At least má tẹ̀lé pé yín láti dúpẹ́ kí n tẹ̀ fi ẹ̀mí ìmoore hàn. It's so nice. Thank you. Thank you so much. Ah, God bless you.
Ọmọnú ọ̀ká. Ọmọnú ọ̀ká o. Ló ṣekú pọ̀ ká. Ló ṣekú pọ̀ ká. Àṣìṣe òbí sọ́mọ bàbá. Má fi ṣàdánwò mi o. Orí mi má jẹ́ ń ṣiṣẹ́ o. Agídí ọ̀dà nǹkan o sùúrù. Bàbá ìwà. Ògbèyọ́nú. Àgbà tó ní sùúrù.
Àtinúkẹ́.
Ohun gbogbo ló ní. Òwúrọ̀ ayé.
Ọmọládé ò tí ì wọlé náà.
Wọn ò tí ì dé sà.
Jòwúrọ̀ lọ. Ọmọ gbàjẹ́ ń sìn.
Kò dẹ̀ sọ fún ẹ pé òun ò ní wálé?
Mo ní mi ò
Wọn ò sọ pé àwọn ò wálé.
Kò dẹ̀ ní kò dágbére ibi tó lọ fún mi?
Wọn ò sọ ibi kankan fún mi.
Tani tọmọ bá wò?
Okay.
What do we want to have? Tani tọmọ bá wò? Mo ní vanity is life. Olójú kòkòrò orí má jẹ́jẹ́ ká. Má jẹ́ ká gbáko. Má jẹ́ ká gbáko. Ayé. Ayé. Àdìtú láyé jẹ́ o. Àdìtú láyé jẹ́. Ọlọ́run àdìtú. Ọlọ́run. Wá bá wa tú ẹrù yó. Bàbá wa bá ní tẹrù yó. Ayé. Ayé. Àdìtú láyé jẹ́. Ọlọ́run àdìtú. Dákun wá tù wá nínú. Ọlọ́run wá tù wá nínú o.
Ọmọládé, please come back. Ibo ló gbà lọ látàárọ̀? Jáde láàárọ̀, wá ń wọlé lóru. A pe aago ẹ, kò lọ. Ìwọ náà tiẹ̀ bọ́dà láti pe anybody nínú ilé. Ó kàn kó gbogbo wa sínú wàhálà ṣáà ni. Ọ̀rọ̀ mi ò lè sí. Ogun máa jà ọ́. Ò ń lọ láàárọ̀, you work out on me. Ó tún dé lálẹ́, ó tún work out on me. Hey. Hey. Ṣógun láyé ni.
Ee, Adébáyọ̀ Williams, kí ló dé tó ń kọjá àyè náà? Ah, ah. Èmi ló ń bá sọ yẹn o. Ah, wọn bí 13 ẹ̀dá tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni. Ah, dúró náà, ẹ kí ẹ mú ẹran bí rẹ̀ ló pé láyé láyé. Please don't threaten me. Ah, gbogbo eléyìí tó ń sọ yẹn, o kàn ń sọ sápò ara ẹ ni o. Irú èmi kọjá ẹni tí wọ́n lè máa threaten o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Ah, ẹ jẹ́ ká jọ pé pẹ́rẹ́gì kan náà, ẹ jẹ́ ká gbómi ìjà kan náà ká jọ wò. Wàláì wà bá mi ń bẹ̀, èmi mo sọ fún ọ bẹ́ẹ̀. Wọ́n bí bá bẹ́ẹ̀ dáa tó bẹ́ẹ̀. Ntí màá bẹ́ẹ̀ fà lé agbára ẹ̀ ò ní ká. Ọlọ́run sórí wá gbọ́ o. Àtọwọ́ tilẹ̀ àtọwọ́ ti bí mi tí ẹ̀ wá sàn kankan mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ. Mo fẹ́ kó try best ẹ. Mo fẹ́ kó mọ̀ wípé ìwọ lówó àbí? Màá fi hàn wípé èmi lágbára. Bóyá wọ́n ti gbàgbé pé controller custom lèmi.
Sórí àtowó tilẹ̀ àtowó tibí, I am not refunding dime back to you. Tó o bá ní ìdọ̀jẹ́, what you need to do is to go and pay the normal thing tó yẹ kó o san. Yes, if not so, tọ́jà ẹ̀ bá ti wọ demurrage, that is the end. There's nothing I can do. But màá bẹ́ẹ̀ fà, you are not getting 10 kobo from me. Bẹ́ẹ̀ ni mo sọ, ẹ jẹ́ ká jọ fi lé. Já kúrò lórí fóònù fún mi jọ, wèrè ara ẹ, orí òpè.
Àríṣekọlà. Ah, wọ́n ọmọkùnrin yóò máa ń gbọ́ràn.
Kí ni gbogbo nonsense yìí náà? I have told you severally wípé má dá sí ọ̀rọ̀ business mi mọ́.
Eléyìí ti kúrò lọ́rọ̀ business, ó ti di ọ̀rọ̀ pàǹdẹ́rùkú bara wa.
Hello, mo ti warn ẹ, èmi kọ́ lẹ́nìkan máa threaten. Mo kọjá arábìnrin, mo fi Ọlọ́run bẹ̀ ẹ́. Láyé láyé ẹ má dá sí ọ̀rọ̀ mi mọ́.
I'm your wife. I have the right to tell you the truth.
What right have you gotten? Don't you know that I am your husband and the head of the family?
Mi ìwà ní jẹ́ kó sọ mí di opó ọ̀sán gangan.
Ṣé wọ́n nìkan ló Ìwọ nìkan ló bí.
Àwọn ọmọ mi kéré o. Àjọ máa tọ́ wọn ni.
Ṣé wọ́n nìkan ló bí?
Àjọ máa tọ́ wọn ni.
So o believe pé màá da àwọn ọmọ lẹ̀. Tí wọ́n bá ń ro kúrò mi, ó máa nìṣó dèmi ni.
Kò sẹ́ni tó máa kánjú lọ nínú wa.
So I better kó o tètè remain calm.
Sori tó bá wá wọn ẹ̀ kò gbọ́, tó bá wọn ẹ̀ kò gbà, òótọ́ ọ̀rọ̀ yẹn màmá bẹ́ẹ̀ sọ. Ṣó ti ẹ̀rí mi mo lẹ́jọ́ tí mò ń bẹ̀rù tó bá di ní àárọ̀ lábáyìí ọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ ni màá jí sí.
Wọ́n bí ẹ dáa. Look at this very stupid woman. Obìnrin má bàjẹ́ kẹ́ ẹ. Kí ni gbogbo nonsense? Má dẹ̀ máa sọ̀rọ̀ kò ní jẹ́ kí n sọ. Don't you realize I am the head of this family? Ah, màá dì pẹ̀lú ẹ if care is not taken. Ah, orí obìnrin yóò pé kẹ́ kí ló máa ń ṣàwọn obìnrin náà? Mò ń sọ̀rọ̀ business tèmi ò dẹ̀ ń dá sí. You go and tell ah, máa sọ fún ẹ wípé èmi ló lórí ilé yìí, èmi ẹ̀kan tí ò gbọ́dọ̀ jẹ́ ẹran kan sí, èmi ò gbólógbò abojú kẹ̀ríkẹ̀rí. Àrá ni ó pa Ṣàngó tí ó pa jẹ̀wéjẹ̀wé. Stupid.
Hello. Ah, ọ̀rẹ́ mi. Báwo ni?
Kí ló ṣẹlẹ̀ lánàá? Mo pe nọ́mbà títí títí tí kò dẹ̀ lọ. Daddy náà dẹ̀ tún pè mí, wọ́n wà worried pé gbàtọ́ àti mọ̀ pé ò ní wálé àbá ti pe àwọn.
Wo, o ò fẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí mi lánàá ìgbà tí mo kó lọ́dọ̀ ẹ̀ o.
Ah, kí ló ṣẹlẹ̀?
Ah, mo ní flat tire. Kò wá ṣe pé mo ní flat tire nìkan ni o. Ibi tí ó ti lọlẹ̀ yẹn. Ah, àdúgbò kan tó kọ̀ dá tó yẹ pé in fact Ọlọ́run kọ́ ló ní mo máa rí ọ̀pá. Ẹ̀hẹ́n. Ṣé mi tí mi ṣe mo ṣe máa ṣe táyà? Mi ò tí yàtọ̀ pé kí n mú kìkì dẹ̀ start mọ́tò kí lèmi mọ̀. But Ọlọ́run á fi bọ̀bọ̀ kan ó fi ṣe gàrí tíra mi. Bọ̀bọ̀ yẹn ló wá help me.
Ah, Ọlọ́run ṣeun. À ní ṣe kò ń gẹbi lágbára Ọlọ́run.
Ìwọ ló mọ̀. Well, he's a cute guy. But ó dàgbé bọ̀bọ̀ náà fẹ́ máa fọ́n bákọ̀bákọ̀. Mo tẹ̀ fẹ́ appreciate ẹ̀ fún mi nọ́mbà kí ni ah ó ṣáà ní kí n máa rọ̀ kí n máa rọ̀. Mo ní well, your loss. Ẹ nà ó. Àṣẹ kí n máa sáré tẹ̀lé mi. Nígbà tí mo dẹ̀ ní kó fún mi nọ́mbà tó bẹ̀rẹ̀ sí ń lọ tí ó tiẹ̀ dúró. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kò sí wàhálà. Nothing much. I'm not doing anything.
Àríra sùn àsọ later. Bẹ́ẹ̀ mi sóúnjẹ lẹ̀ o.
O like oúnjẹ, you are such a foodie. Wo oúnjẹ wà nílé. Bọ̀ ṣáà ti mọ̀ pé ẹni tuntun bá fẹ́ fúnra rẹ̀ ló máa mú kúrò nínú freezer tó dẹ̀ máa lọ microwave mi ì lè ṣe wàhálà o.
Mo trust ẹ̀, ò ń ṣe tíátà ni. Ṣé oúnjẹ lẹ̀ fún mi, my friend?
Ah! Ee! Ìní ó dàbọ̀.
Àríra later. All right then, bye.
Ṣé mi lè rè wá lẹ̀ pọ̀? Ah! I need to shower. Ah!
All right, ó dàbọ̀.
Ṣòro nǹkan tí mo after ni pé tó bá ti máa profitable fún mi, ìgbà yẹn gbogbo ni máa go into it. Ọmọ kí businessman lè mi máa ń kakú gan.
Mo mọ̀ ẹ́ dáadáa, mo mọ̀ pé o like business gan. Èmi náà guys ti máa mú àtàjọ máa ṣe business papọ̀, ó dẹ̀ máa pay ẹ̀ gan.
Kò ń ṣe pé just any guy o.
Ah, you no trust me.
Ah, mo trust ẹ. Àwọn tí o mọ̀ wípé wọ́n mọ̀ nípa business yìí gangan ni.
Mi ní fún ẹ ló fún ẹ ọmọ ìyá mi, trust me, believe me.
Hello. Hi.
Ah, mama.
What's up now?
Ṣé wà?
Babe, can I see you for a sec, please?
Okay, join you soon.
Okay.
All right. Mo ń bọ̀ jẹ́ mi díẹ̀.
Ẹ kò ní sí wàhálà wà pàdé.
Ẹ ṣùgbọ́n máa padà rí yín.
Mama, kí ló ṣẹlẹ̀? Kí lẹ ní fáwọn boys now? Nga. Àṣírí pàdé mi.
Ah, what's up there? Ojú ẹ̀ yìí kọ̀rẹ́ lọ́wọ́. I hope all is well.
Babe, what were you doing there?
Oh, that Sunday now, my junior in secondary school tí mo sọ fún ẹ ní bó ṣe parking TV.
Kí ló kọ́ mi pẹ̀lú yẹn? Sunday kọ́, Wednesday ni. Ó dàbí ẹni pé fọ́ ni. Joshua ní mi kí n máa bá wọn unnecessary riffraffs, even the necessary ones, kí n máa ṣiṣẹ́ tara mi pẹ̀lú ọládùúgbò yìí ni. Wọ́n sọ ní pé Sunday, Sunday kọ́ Sunday ni, kí ló ṣe ẹ̀ náà?
Oh, they calm down now. Sunday tó ń sọ yìí is very very industrious. Ó dẹ̀ mọ̀ pé I don't joke when it comes to business.
Oh, really? He is industrious when it comes to smoking bullshit. Eh? Arrant nonsense. Èèyàn fa gbọ́n fa sìgá, wọ́n sọ fún wa industrious. Joshua ó produce sìgá ni.
Excuse me.
Excuse you what?
Ọ̀rọ̀ yìí àbọ̀rọ̀ mi.
Ọ̀rọ̀ yìí gangan ni o. I won't allow you to bring me down or draw me down in this particular area tí mo ti gbé tipẹ́tipẹ́. Mi ò kí bá wọn tó níláárí, mi ò kí bá wọn rìn papọ̀.
Ẹ gbọ́, ìwọ kọ́ ló ní life mi.
Kí ló fẹ́ gbọ́?
Sunday tí à ń sọ yìí, ó ní business strategies gan. Ṣé ìwọ ló máa sọ fún mi pé kí n bá sọ̀rọ̀ àbí kí n má bá sọ̀rọ̀ ni? What are you trying to talk about? You mean I should leave your... All right. Tó bá jẹ́ pé I'm gone.
Èmi nìkan tán. Aṣọ ìmọ̀ rẹ wà pọ̀. Ṣé aṣọ yóò wà pọ̀ jù?
Ah ah, màámi, ìwo ni sí aṣọ ò pọ̀ jù. Ẹ wo bí, ẹ mọ̀jẹ̀ ń tàn yín o, oúnjẹ ọmọ ni o. Lágbára lọ́wọ́ Ọlọ́run kò wá ní korò mọ́ yín lẹ́nu. Ọlọ́run á tún wá ràn mí lọ́wọ́, á fún mi lágbára láti ṣe jù báyìí lọ.
Àmín o, àmín, àmín, àmín.
Àdúrà tẹ́ mọ̀ gbà nù. Màámi, mo mọ̀ yín, èmi náà mọ̀rọ̀. Ẹ ẹ̀dà náà, ṣe rí ọmọbìnrin tí mo ti ń sọ fún yín látijọ́ yìí, tí mo lé mi àti ẹjọ́ ń ṣe wọléwọ̀de ònìyẹn.
Ǹlẹ́ o ìyá mi, ǹlẹ́ ǹdè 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 òní lórúkún ẹjọ́.
Ìyàwó àfẹ́sọ́nà mi.
Àmọ́ bàbá àtìyá rẹ̀ ń kọ́.
Àlàáfíà ni mà.
Dúpẹ́ fún ọ wo kọ́rọ̀ mọ́ pọ̀ jù sórí tó ń bá ti ráwọn adìyẹ ẹ̀ báyìí n tí ń ṣe tán kí ni jíjẹ. Àmàlà wà, iyán wà, kódà wàràǹkàsí ń bẹ. Kí n tó bá ti fẹ́ jẹ sọ fún mi kí n rèé sí.
Ẹ má ṣe yọ̀nù mà, tí mo bá fẹ́ anything mo máa wọlé, máa lọ sí fúnra mi.
Níwà àlejò.
Ẹ́ alẹ́ kí ni? Eléyìí àlejò. Àwọn àlejò tó ń mọ̀nà tó ń lé lọ rè. Eléyìí. Gbogbo nǹkan nípa bí ló ti mọ̀. Ẹ̀dùn náà, ọmọ yẹn mi ńkọ́? Ṣé ó ti lọ ni?
Mi ò tí lè padà báyìí ẹ́ torí ojoojúmọ́ ni mo fi ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ grandma.
Èmi náà rí bẹ́ẹ̀. Ṣe rí látìgbà tèmi àtọkọ mi ti dé, gbogbo nǹkan tí mọ́mì ń sọ báyìí kò sí àṣàdànù ń bẹ̀.
Bẹ́ẹ̀.
Ẹ̀hún tí ọkọ mi ò bá lè ráyè máa wá, èmi máa máa padà wá nígbà gbogbo.
Okay ma.
Ẹ jẹ́ ṣọ́ọ̀pù kínní máa jò.
Ó máa jò. Èyí kó tún yẹ fi gan sẹ̀, ẹ má yẹ kí kíní ẹ̀ dùn yín lójú. Ó máa jò ń sìn.
Ẹni tí wọ́n ti fẹ́.
Ẹ má yẹ kí kíní ẹ̀ wọ̀ yín lójú.
Ó ti ń jò.
Jò.
Kò ní kú. Kò ní kú, ó máa ràn mọ́ ògbó yòókù sí. Ah, kí ni ẹ̀dẹ̀ máa kú? Ó máa kú. Àwọn igi yẹn tutù. Ṣòro tí máa mú mi báyìí.
Ó ti ń jò. Oya, pot wo la fẹ́ lò?
Ìṣesí àti ìwà Rọ́lá wa ni mò ń wò látàárọ̀. Ó wá jẹ́ kó yà mí lẹ́nu pé ṣé àwọn ọmọ dáadáa tí wọ́n níwà rẹ̀ ní báyìí wọ́n sì wà lóde òsì.
Ẹ wò, ẹ má jẹ́ tọ́ yín. Ṣé rí Ọlátẹ̀wò yìí? Ó kàn jẹ́ ọmọ tó yà lọ́dọ̀ wa ni o, kì í ṣọmọ ayé òde rárá. Kódà gbogbo àṣà àti ṣe tó péye téèyàn fi ń jọmọ gidi ló wà lọ́wọ́ ẹ̀.
Ọlọ́mọ sí i tó wá jẹ́ orí ọ̀dọ̀ wa báyìí lọ́mọ ìyá sí.
Ẹ wo, Ọlọ́run aṣọ́lẹ̀ rárá. Èmi bọ̀ sí i.
Ẹ kú iṣẹ́ o. Ìwọ àlejò torí Ọlọ́run. Bó wá ní iná igi ò lè kò lè ju ọ̀dà ó bá sì tí ó bójú bọ̀ dáná látàárọ̀.
Rárá, èmi náà ń kọ́ ni.
Kódà.
Ọ̀rọ̀ yìí náà wọ́n sọ bó ṣe wọlé sí ẹjọ́ torí Ọlọ́run ayọ̀ yóò ní ìgbà ìwé wọ́n máa ṣiṣẹ́ yín.
Sherry, I will make sure I completed the job. Please. Sherry, lóòótọ́ ni mo ń sọ̀rọ̀ ǹgbà yẹn, but the next thing tí màá ṣe báyìí ni wípé kí n lọ ṣiṣẹ́ yẹn.
Good one, sir. No problem. Ẹ sir, ẹ rántí last time tá a mú envelope wá fún yín báyìí? Ṣe rántí àwọn nǹkan tẹ́ ń sọ? We are still in power. We are still in power. Ẹ ń sọ with confidence nígbà yẹn.
Ẹ ṣì mí gbọ́ ni. Ṣe rí ọ̀rọ̀ tí mò ń sọ, ká ní ẹ understand me better. Kò ń ṣe wípé bóyá mo fi ń gbéraga or whatever. Please.
Ó ti yé mi.
You see, I will do it.
Okay, no problem.
Mo assure you.
No problem, no problem. Ẹ̀yin tí a gbàgbé pé ọ̀rọ̀ Yorùbá náà ló sọ pé kò sí bí ìlú ṣe lè tóbi tó tipa ọ̀rọ̀ kí n ká nǹkan.
Ẹ má mú ọ̀rọ̀ lẹ́nu mi.
Irọ́, mi ò mú. No problem. Àti gbọ́.
Ẹ try láti.
Àti gbọ́, àti gbọ́, no problem, no problem.
Thank you very much.
No problem, we are going. Let's move, let's move. Yeah.
Ayé yìí mà lé.
Mi ìfẹ́ pẹ́ náà ni.
Oní weekend àbí?
Ẹ weekend wà okay.
All right.
Love you. Love you too, darling.
All right. Take care.
Kẹ̀yà ṣe o. Ah.
Ẹ rántí ojú mi? You don't remember my face.
Ẹ má bínú o, mi ò rántí ojú yìí o.
Èmi lẹ help the other time, tẹ́ bá mi change tire mi. Thank you so much. Thank you. Thank you. Ẹ ṣé, mo dúpẹ́ gan ni. Ah, kí ni bá ṣe tó bá jẹ́ yín báyìí? Ẹ ṣé gan ni.
All right, take care.
Please, can I have your number?
Ah, no, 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 kò need. Ẹ má rẹ̀.
Ah, ẹ wá, uncle. At least má tẹ̀lé pé yín láti dúpẹ́ kí n tẹ̀ fi ẹ̀mí ìmoore hàn. It's so nice. Thank you. Thank you so much. Ah, God bless you.
Oh, but kò ṣe mọ́tò yìí.
Yes.
Ah, mo ti rántí, mo ti rántí.
Ẹ ẹ fún mi ní chance láti ever pè é pé kí tiẹ̀ dúpẹ́ pé thank you.
Oh, I'm so sorry. Ọjọ́ yẹn mi gan fúnra mi ń kánjú rẹ̀ mọ́ láwọn kan tí mo.
I know, because mo ṣe béèrè lọ́wọ́ yín tó pé drop your number, this, that, ẹ kò sẹ́ ń lọ ni.
But nǹkan tí mo ṣe warrant kí n máa fún yín nọ́mbà just anybody lè ṣe now.
No, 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 no. I know, but I mean, anyway, good to see you again.
Oh, same here.
And thanks so much for the other time.
Oh, Olúwa ló ṣeun, kò tọ́pẹ́.
Sorry, that's my friend.
Oh.
Nice to meet you.
Oh, same here.
And you didn't even tell me your name.
Orúkọ mi ni Jọjú.
Okay, and I'm Omolade.
Omolade. Okay, nice to meet you.
Nice to finally meet you in person.
Okay. All right, can I say?
All right then.
All right.
No. Can I have your number now? Please.
Okay, no problem.
Sorry, one sec. I forgot my phone.
Oh.
Just put it in.
Okay. Okay.
Where's your phone? So All right.
Yeah, I'm ready.
So nice to see you.
All right. Can I say?
Yeah. Bye.
And
Wow. Ó rántí bọ̀bọ̀ tí mo sọ fún ẹjọ́ tí mo ń bọ̀ nílé ẹ̀ tí mo sọ pé mo ní flat tire to help me change tire mi.
Oh my God.
Him.
Oh yeah.
Ó ní.
Oh, lè sọ kí lè kí dáadáa jù bẹ́ẹ̀ yẹn lọ.
It's okay, wàá ṣì rí. Èmi gan ijọ́ yẹn mo fẹ́ gba nọ́mbà pé kí n pè padà, but he wouldn't give me.
That's not a bad guy.
Give me, no.
Excuse me.
Hello.
Sister, mo mọ̀ pé kò ń ṣe fault wa, ọ̀gá wa ló máa ń gbaṣẹ́ tiwa ní káwa kan execute ẹ̀. Ẹ wo, mo dẹ̀ promise yín pé kò sígbà tá a ní máa wá máa bá yín ṣọ̀fadà ń bí báyìí. A kàn need bóyá bíi fún èèyàn 200, then a máa need ẹmu bóyá bíi èèyàn 1,000.
Okay. Ṣé gbogbo tẹ́ ilé ìfẹ́ àǹtí, gbogbo ẹ̀ pátápátá là ń ṣe. Bọ́ owó tẹ̀ ń pè yẹn ti kéré jù, ó yẹn kéré.
Kò kéré, ẹ̀yin gan mọ̀ pé kò sí èrè nínú lágbowó ká, a kàn ń hustle ni.
Kò sí wàhálà, a ní tán yín down. A máa fún yín ní the best of our best, ẹ̀yin kò dẹ̀ ní regret ẹ̀.
Ẹ ṣe, then ẹ má gbàgbé láti fi plantain sí.
Ẹ ní problem rárá.
Sorry.
All right, okay, take care.
Can I have your number, please?
Ẹ̀yin ò tiẹ̀ ní courtesy rárá, ṣé bó ṣe ń gba nọ́mbà nìyẹn?
Kí ni? Ṣó lè tó yẹn?
What? Ah, how come? Ṣé o check ẹ̀kọ́ tó gbé jáde nílé láàárọ̀ yìí? Ìyá. Ok, ọmọ nǹkan tó ṣẹlẹ̀ nísìnyẹn. Ìwọ kan dúró, fọkàn ara ẹ balẹ̀ dúró. I'll join you soon, I'll join you soon. Má worry, má worry. Má worry, I'll join you soon. I'll join you. I'll join you. All right.
Okay, let's go.
Ah, Bọ̀dé ló pè mí nísìnyí.
Ta ló ń jẹ́ Bọ̀dé?
My friend now, the same Bọ̀dé. Ó ní mọ́tò òun break down lọ́nà.
Ẹ kó pe Uber.
Kò pé Uber.
Ẹ nà.
Wáyé tó ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Mo ní láti lọ sáré lọ pick ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo máa lọ nísìn. So tí n bá tètè dé, a máa fi yẹn lọ síbi tí à ń lọ. And if tí bá pẹ́, we can fix another date now. Àbí?
Ó mọ nǹkan tó wà ká mẹ́rin pé àwàdé máa ń le. Wàá sọ̀rọ̀ nígbà míì tí wàá fi play on someone's feelings, but òun ṣeré ni, right?
No joking now.
Oh, you're not joking. I'm supposed to have a date with you and you have the guts to tell me pé Bọ̀dé ó ṣe kíní kan. Is he unconscious?
Wá lè lọ some other time now.
Ṣé Bọ̀dé sick ni? Ṣé kò lè dá lè gbé ni?
But you know Bọ̀dé is my friend.
Oh, so you are his Uber driver? Because I don't get it. Bọ̀dé mọ́tò ẹ̀ bàjẹ́, á pe Uber, á pe mechanic. It's as simple as ABC.
Jọ, ìwọ ò ṣe ní human feelings báyìí nu.
Human feelings.
Ah ah, ibi tó wà yẹn ó wà risky now. Títẹ̀ ń bá lọ, anything lè ṣẹlẹ̀, ó ṣàmọ́ bí ìlú ṣe rí. I have to just go there now.
What's my business with that? Mọ́tò ẹ̀ bàjẹ́, jọ ṣé rescue team ní ẹni, àbí wọ́n ní mechanic ẹ̀?
But he's my friend.
It doesn't freaking matter. I am your girlfriend. I should come first.
Hello.
Hi.
Tí o bá appreciate àwọn ọ̀rẹ́ mi, èmi appreciate wọn. You understand? I have to leave now and go and meet Bode. Why don't you be a buy now?
You have to leave now and go and meet Bode because I've been keeping so calm with you doesn't mean I'm stupid. You have to leave now and go and meet Bode. I have a date with you, for crying out loud. Kí ló ń sọ gan? Ó dẹ̀ ń dún lẹ́nu ẹ̀mú rẹ̀ ń wù ẹ̀. Kí ló ṣe?
Excuse me.
Excuse you what?
Ó burú gan o.
Oh yeah, you just.
Ó láàánú o. Ìkà dẹ̀ ni ẹ́. Tí o bá ń ṣe ìkà ni, ò ní ní kí n fi ọ̀rẹ́ mi lẹ̀ síbi tí ó wà yẹn. Ah, why do you sọ̀rọ̀ báyìí? Now let me tell you. Listen and listen good. Oh, like àwọn families mi. I know that. Oh, they like àwọn ọ̀rẹ́ mi. My own friends, they are part of my family. And if you don't appreciate them, I appreciate them. I think we need to put a stop to this relationship.
Oh my God! The relationship that has stopped a long time ago. Oh, so you're just noticing. You didn't read between the lines. Bobo, bounce out of my house.
You don't need to tell me.
I just told you.
I know my way. Excuse me.
Àgbò máa kọgbọ́n o. Bọ̀dé needs me. Is Bọ̀dé dying? No! Good riddance.
Bíọ́dún, ṣó mọ̀ pé àlejò máa rìn ká má lè bára sòtọ́ ọ̀rọ̀? Jọ, kí nìdí tó fi láti free ọmọ ìbá yẹn? Fine, ìbá tó ti wá free ẹ nísìn, ṣé o ti lẹ́lòmí tó fẹ́ fẹ́ ni?
Mi kò tí ì lẹ́lò mi. Àmọ́ ṣé o mọ̀ pé akókò joyè ó sàn ju ẹnu mi ò ká lù lọ? A sì rọra ń fẹ́ra wa ló ń hùwà tó ń wù yìí. Gbogbo nǹkan tó ń ṣe, gbogbo nǹkan tó ń fojú mi rí. Jọ, tí bá wá padà fẹ́ sílé níṣu lọ́kà, ṣé pẹ̀lú ìwà tó ń wù yẹn, ṣé òbí nǹkan máa last ṣá? A lè last. Ẹnu mi ò lè ka gàlígàlí, ẹ ti ń pọ̀ jù. Kò lè work.
Sórí ọ̀rẹ́, má jẹ́ n parọ́ fún ẹ. Even at that, marriage is all about manage. Ẹni tí ò bá lè manage partner ẹ kò lè marry.
Ayé àdá, ìdí tí mo ṣe ṣe nǹkan tí mo yìí ṣe nìyẹn. Yes, sórí broken relationship ó dájú broken marriage lọ. Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ mo ṣe tè put a stop now. Ṣé wo mọ̀ pé kò fẹ́ lọ́rọ̀ obìnrin, kò dẹ̀ gbà lọ́rọ̀ ọkùnrin? Obìnrin tí ò bá ti lè ṣe nǹkan tí ọkọ ẹ̀ fẹ́, ọkọ ẹ̀ náà ò ní gbà tiẹ̀ ni. Yeah, tújọ gé fọ́ ni. Jẹ́ kó máa bá tiẹ̀ lọ, Ọlọ́run á ṣe èyí tó dáa.
Lọ́jọ́ wo?
Ó lè fi yẹn lẹ̀ fọlọ́.
Ó dáa, mo ti gbọ́.
All right. It's a nice place.
Yep. So, this is my very good friend, my very, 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 very good friend.
Introduction after introduction.
Mo láti jẹ́ kó mọ̀ pé we are very close. A lè feel free pẹ̀lú ẹ̀.
I'm sure pé by now you get to also.
Yes, at least at the main road. So from here,
so you can just park here.
All right.
Èmi á lè bọ́lé láti bẹ̀. And thanks for coming. Ẹ ṣé gan tẹ wá o.
In fact, the pleasure is all ours.
Anyways,
Yes, no.
inú kòkò dúdú tí ẹ̀kọ́ fún mi jáde lè ti rí yẹn, ibi tí village boy tó ti wá lè ti rí yẹn. Tí ẹ bá fẹ́ prefer mi, you can always come out.
Of course, I'm sure I will come around. And then you know, anytime, any day, wá fi prefer me, please don't hesitate to come to my
Ah, I'm sorry. Lẹ́yìn nǹkan tí mo rí last time tó wà lẹ́yìn yẹn, mi fẹ́ kó mo lè lélẹ́yìn mọ́.
Ah, ah. Ìjọ yẹn was just one no for daddy. Maybe he was not in a good mood. Àbí báwo ni ṣé
Daddy tẹ̀ ṣe eh daddy bubbling daddy is In fact,
He's a very nice man. It's just that that day, I don't know where he was coming from. Me, the nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀. You can come to my house, don't worry.
Well, ọmọ sọ pé first impression lasts longer.
Oh,
Anyways,
Okay, méjèèjì. Kò sí problem. Tó bá yẹ pé daddy or create good impression jọ tẹ ọkọ ríra yín, you guys can always come to my place.
That's better. Anyways,
Anyway, ọ̀dọ̀ ọ̀rẹ́ mi náà, it's my place too, so.
All right.
But that doesn't stop from coming to mine.
Safe trip.
Okay.
All right.
All right then.
Okay.
Okay. All right, bro.
All right.
Bye.
Bye. Ọ̀rẹ́ ó ga ọ́.
Kí ló ṣẹlẹ̀?
Bàbá yẹn náà ni.
Kí ló ṣe?
Kí ni ò ṣe?
No, we're just friends. What are you talking about?
Excuse me? Do I look like a baby? You're just friends.
No, ọ̀rẹ́ mi ni sẹ́.
Okay, o chemistry tí mo rí yẹn bóyá physics ní lójú ẹlòmíì.
Please, I don't like it. Yóò mọ nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé the first time I met him, wọ́n máa sọ pé first impression lasts longer. Ó jẹ́ ọmọ mo máa ń like ọkùnrin tó jẹ́ pé ó mọ everything, bó ṣe help me, everything just went smoothly. Ó dẹ̀ get me back on the road. Then afterwards, tá a máa ń sọ̀rọ̀, mo rí pé he's a really focused guy. So nǹkan tó mo kàn like nípa ẹ̀ ni, so I really want to encourage him, and that's it.
It starts from somewhere.
Please. Ah.
Hey.
I don't know what you're talking about, but Okay, but you're wrong.
Well, I know. Deep down, you know I am right.
Okay.
Time will tell.
I don't see important your man ní nípa pé so ọkùnrin àti obìnrin ò lè ṣọ̀rẹ́. Is that what you're telling me?
No, ọkùnrin àti obìnrin tẹ́ bá ti rí chemistry yẹn.
What chemistry, please?
Okay, I saw geography.
Okay, maybe physics. But no, jokes apart, I just like the guy.
Yes. Ah, no, mo okay. Ẹ ṣe, máa ṣe fún mi.
Àǹtí sọ fún fáwọn bọ̀ sí.
Oh, okay. All right.
Báwo ṣe fún mi? Okay. Hello. What's up?
Oh.
Good. It's good.
Ah. Ah. Ká má tọrọ àjẹ. Ilé yín ilé ńlá ni o.
Please. Cut that off, Joe. Ṣé kò o ṣá find it difficult láti débi báyìí?
Tí mo kàn sọ fún wọn pé mo lọ sí tí mo dárúkọ ẹ báyìí fáwọn ní báyìí kí mo fọwọ́ kan lọ gbé mi débi.
Everybody ló mọ daddy.
Àbọ̀dọ̀ ìgbà tó ń sọ ní ẹ ó small ilé kékeré kan.
No, I mean, compared to other things tí Popsi ní, this is like the really, really small one.
In fact, I can see you are actually born with the silver spoon.
Ah, please. So, how are you?
Ah, well, mo wá kí adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
So can you go get fine?
Ah, mo ti sọ fún ọ pé omi nìkan wà òkè fún.
No, excuse me. My dad is back. That's even good. So you get to meet him today.
Àlàyé.
Má sọ fún pé òun jẹ anything or má jẹ home. Hey, Daddy. Welcome, sir.
That's my baby. How are you?
Fine, sir.
Ṣé dáadáa ni?
Good. Yeah. Mo ní àlejò ọ̀rẹ́ mi. Ó wá kí mi. Mo ní kó wá kí mi nílé.
I see. Ọ̀rẹ́ ọkùnrin.
Yeah.
Wá kí ni?
Bẹ́ẹ̀ni, sir.
Anyway, bá mi sọ fún àlejò ẹ̀. Ní mo ní kó fi compound yìí sílẹ̀ between now and the next 20 seconds.
Ah, Daddy, please stop now. You can't do this. Don't embarrass the poor boy. Daddy.
Hello, guy.
Please, Daddy.
Mo fẹ́ kó fi compound yìí sílẹ̀ láàrin ìsìn sí 20 seconds. O gbọ́?
Daddy, no, you can't do this. Why are you doing this? Daddy, why are you doing this? Daddy, Daddy, you can't do this. It's my friend. I'm an adult. Mo ní ẹ̀ka ti lọ́rẹ̀ now. Why are you embarrassing me like this?
Oh, lie. Try to come and watch drama. Ọmọ inú ọ̀gá.
Please, please, don't do anything stupid. Please come. We have to leave now. Stop. Don't touch him. Má fi ọkàn, má fi ọkàn. Please come. I'll come with you. I'll follow you. Please respect yourself. Respect yourself. Don't touch my friend. Má fi ọwọ́ ẹ̀ kàn. Let's go.
Ìyàlẹ́nu ní ayé jẹ́.
Don't even má fọwọ́ kàn. Don't worry. Don't touch him. Don't touch him. Behave yourself. I said don't touch him. Don't touch him. Don't touch him. Má fi ọwọ́ ẹ̀ kàn. Let him go.
Mr. Man, I can see you are a responsible man. Ṣé ibi tó wá yìí, ilé kìíní olólàjù ni o. Kò sí ẹranko tó lè wọ̀bẹ̀ tó lè jáde. Ó ti yẹ, Mr. Man, out.
Leave him alone.
Hey, get out! Now!
Bàbá jọ̀wọ́ wá tán mọ́lẹ̀ rẹ̀. Bàbá jọ̀wọ́ tán mọ́lẹ̀ rẹ̀ o. Ayé ti dorí kodò. Ayé ti dorí kodò. Ọlọ́run wá tètè. Dákun wá ṣàtúnṣe. I don't really know.
Trust me, I will deal with you. I will make sure pé mo get rid of you, both of you.
Who to trust in life.
Daddy!
Ẹ̀gbọ́n ta lèèyàn tó yẹ ká fi tán.
Daddy!
Òdìjọ́ tí fagídíjayé bá rí wípé ìwà jẹ́jẹ́ la fi ń jayé, tí fìwà joyè rí pé ìwà pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi ń lògbà, tẹni tó ní tó wá rẹ́ni tí ò ní bí ẹgbẹ́ ẹ̀, ìgbà náà ni gbogbo ọ̀rọ̀ tó ń sọ ètò lè wúlò.
Àní mo ní mi ò mọ̀ rárá.
Màámi, ṣé tí ẹ mọ tó dùn mí jù? Ṣé mọ̀ pé ilẹ̀ máa ń sọ pé èèyàn máa ń wá ọ̀rẹ́ kọ́ rẹ ni, ẹnìkan kì í wọ́n tàkọ́tà. Ṣé bí nǹkan tí mo rò ní ẹ tí mo fi ní pé bó ṣe ránṣẹ́ sí mi pé kí n yọjú sóhun, kí n débẹ̀ kí n yọjú sí i. Èmi nǹkan ní nǹkan kì í jọ mí lójú. Ìwọ̀nba tí mo ní ó tẹ́ mi lọ́rùn, mo dẹ̀ fojú mọ́ra sọ lọ pé kọ́lọ́ ń jọ o kó pèsè fún mi sí. Nǹkan ní nǹkan ò kì í wọ̀ mí lójú, mi ò lójú kòkòrò sí nǹkan ní nǹkan. Èmi wá dé wá dé ẹ kó lé mi o, má dé bí wọn, má dé mọ̀ ní èmi. Ó dùn mí o. Ah, ó dùn mí, ó dùn ẹlẹ́dàá mi, Ọlọ́run gbọ́. Ó dùn mí.
Ó kéwe kò fẹ́ ọmọ àjẹbí ọ̀rọ̀, bá a gúnyán fún kò fẹ́, kò fẹ́ ò ní fẹ́, bá a ro kà fún kò gbà, kò gbọ́ ọmọ nígbà ẹ̀. Sórí tá a wá fi ojoojúmọ́ báyìí tá à ń rá bàbà fábínú ẹni ẹ̀ kò ní ó má rojọ́ wa lẹ́yìn o, àfi káyà àgbà kádàrà kí wọ́n má gbọ́n yẹ̀pẹ̀ sí gàrí tí adániwáyé gbélé wa lọ́wọ́ o.
Òkùnkùn ṣú Èdùmàrè.
Ó ti yé mi.
Bàbá jọ̀wọ́ wá tán mọ́lẹ̀ rẹ̀.
Mami,
Bàbá jọ̀wọ́ tán mọ́lẹ̀ rẹ̀ o.
ó ti yé mi.
Ayé ti dorí kodò. Ayé ti dorí kodò.
Ní kí nǹkan kan tí ẹnikẹ́ni bá ṣe kó wọ̀ mí lórí.
Ọlọ́run wá tètè. Dákun wá ṣàtúnṣe. I don't really know. I don't really know. Who to trust in life. Ẹ̀gbọ́n ta lèèyàn tó yẹ ká finú tán. Àní mo ní mi ò mọ̀ rárá. Ta ló yẹ ká finú tán? Ẹ jọ̀wọ́. Láyé yìí ẹni tó yẹ ká finú tán. Ta ló yẹ o? Bàbá gbójúlé igi gbígbẹ tutù àdá. Gbójúlé igi gbígbẹ tutù àdá. Odò ta fojú rẹ̀ náà lẹ́gbẹ̀ẹ́ nìyàn. Odò ta fojú rẹ̀ náà lẹ́gbẹ̀ẹ́ nìyàn. Ẹ̀gbọ́n kí ló yẹ ká wù ìwà táyé fi máa gún? Ọ̀rọ̀ yìí ta kókó. Ẹ̀gbọ́n báwo la ó ṣe rìn torí òní mi? Torí ẹni òní mi. Mo ní ìta lènìyàn tó yẹ ká súnmọ́. Tó yẹ ká súnmọ́. Ọ̀rọ̀ yìí ta kókó Èdùà.
Daddy,
Èdùmàrè o.
Daddy, kí ni mí ní kò tẹ̀ ṣe? Kí ni mí ní kò tẹ̀ ṣe?
Cool down. You know I love you.
Ẹ nífẹ̀ẹ́ mi. Ẹ nífẹ̀ẹ́ mi.
Ìfẹ́ tí mo ní sí ẹ ló ń pa mí bí ọtí.
Ah, Daddy, ẹ jọ̀ọ́, please stop it. Ẹ ṣe ṣì wà lórí ọ̀rọ̀ yìí ni. Ẹ sọ fún mi pé ẹ nífẹ̀ẹ́ mi. Ẹ̀yin àfẹ́sọ́nà mi tí mo fẹ́ fẹ́, tí mo fẹ́ fẹ́, mo invite ẹ wá sílé, ẹ embarrass ẹ lé lọ bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣé ẹ fẹ́ kọ́kọ́ mi balẹ̀ ní ẹ fẹ́ kí n ládé orí ni? Ṣé ẹ fẹ́ kí mi náà settle down ni? Nítorí mi ò understand ni.
Listen. Ṣúrí gbogbo ohun tèmi ń ṣe fún ẹ yìí, ó kì í ṣọmọdé mọ́, mo believe kó tí yẹ kó yí ẹ. Ó yí ẹ, Ọmọládé. Ìfẹ́ tí mo ní sí ẹ ní ò jẹ́ kí n mọ ohun tó ń ṣe mí.
Get over yourself, Daddy.
Listen, listen, listen. Wàá rí i pé láti ìgbà tó ti wà ní kókó tí màmá ẹ ti bí ẹ sáyé tó ti fàyè lẹ̀ tó gbọ̀run lọ ni mo ti ń show love sí ẹ. Wá wo bí mi ṣe take care ìwọ láti ìkókó, ṣé wo ò níbi tó ti máa pay me back ni?
For goodness sake, get over yourself. Get over yourself. Ṣé ṣì wà lórí ọ̀rọ̀ yìí ni? I mean, it's a way. Ah, oh God, why is this happening to me, Ọlọ́run? Etí wo ló ń bá a gbọ́rọ̀ ẹ̀? Bí bàbá àtọmọ ọjọ́ máa ní àjọṣe. I mean, it's ah.
So, you see, sórí ẹni tí ò yẹ jẹ́ kí n ṣàlàyé yí ẹ lẹ́nu. Sórí pé nǹkan kan wà téèyàn ní rírí nílé ayé, ìrọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Kọ́rọ̀ lè dùn La ṣe máa ń pè ní kàyéfì lélẹ́yìí o, kàyéfì lélẹ́yìí o. Kò sí ohun tuntun lábẹ́ ọ̀run. And of course, tí wọn ò bá gborí sórí story, ìjọ kan ló ń wáyé, ìjọ kan náà ló ń lọ. Tán bá ti gbọ́, wọ́n ti gbọ́ nìyẹn. Once tán bá dẹ̀ ti sọ lẹ́ǹkan, wọn ò ní repeat ẹ̀ mọ́. Ó ti tán nìyẹn náà. Aláyé láyé ẹ̀yẹ, èmi àti ẹ̀ lájọ mọ́ tó ń ṣẹlẹ̀. Ilé ẹni la ti ń jẹkú tí ó ní dodo. Yes.
Please stop. Daddy, má bá mi sọ̀rọ̀. Please.
Ọmọládé, kí ló dé tí wọn náà ń ṣe báyìí? Èmi tọ́jú ẹ dáadáa láti kékeré. Ìwọ náà gbìyànjú àti nífẹ̀ẹ́ mi padà. Ìfẹ́ ni mo fi ń wọ̀n sí ẹ. Ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ là ń sọ yìí. Ìfẹ́, love.
Daddy, leave my room. Leave my room.
Pálapàla ìlú àpàlà ọ̀rọ̀ yìí lé o.
Something is wrong with you. It's like pé something is wrong with you. Leave my room. Leave my room, Daddy.
Pálapàla ìlú àpàlà kí ni ká ti
Leave. If you don't leave my room, má ṣe nǹkan tẹ́ ẹ expect o. Ẹ bọ́ta ní yàrá mi.
mo rí mú èdè sọnù ó
Don't do
Daddy, please.
dojú sú mi. Mo rẹ̀ mọ́ lágége ajáwẹ̀wù oróṣọ. Pálapàla ìlú àpàlà ọ̀rọ̀ yìí lé o. Pálapàla ìlú àpàlà kí ni ká ti gbọ́. Mo rí mú èdè sọnù ó tójú sú mi. Mo rẹ̀ mọ́ lágége ajáwẹ̀wù oróṣọ.
Yes, ta nìyẹn?
Daddy,
Ah,
mo fẹ́ rí yín.
Ọmọládé, o fẹ́ rí mi, ṣé ò sí?
Ẹ yọjú sí mi.
Okay. Ah, kí ló dé? Kí ni mo ṣe? Kí ni mo ṣe fún ẹ? Ah ah, má ṣe yẹn, má ṣe yẹn, Ọmọládé, no, please. Ah ah, má ṣe yẹn, má ṣe yẹn, ah, please, please, Ọmọládé. Oh, yeah! Yeah! Ah! Yeah! Ah! Ah! Ah!
Mo sọ fún yín, mo ní kẹ́ má ṣe. Ẹ sọ pé ó di dandan kẹ́ ṣe. Ẹ tí wàá ṣe báyìí. Ojú yìí ti rí nǹkan tó yẹ kójú yín rí. Hell, hey, Daddy, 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 please, I'm warning you.
Ọmọládé,
I will do something terrible. Please, don't touch me. Ẹ má fọwọ́ yín kàn mí o. Ha.
ah, ó má ṣe o. Ó dẹ̀ understand o. Ọ̀rọ̀ yìí dẹ̀ yé o. Ọmọládé, please.
Daddy, please. Don't come near me. Don't.
Don't do that, please. No, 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 no. Má ṣe bẹ́ẹ̀ o, má ṣe bẹ́ẹ̀.
Leave my room.
Má ṣe. I will, I will, I will.
Now, you're a horrible person. You're heartless.
Ṣé o realize pé you are talking to your father?
Leave my room.
I will. Okay.
Oh my God, what's happening to me? Please, Daddy, just go. Go.
Okay, okay. Okay, I will.
Leave my room.
Okay. Okay.
Oh my God. Heartless. A heartless man. Leave me alone. Leave me alone.
Hello, ṣé mi lóore? Ṣé mi lóore? You need to pick me up now. Wọ́n gbé mi lé, wọ́n gbé mi lé, wọ́n gbé mi lé ṣe. Ṣe.
Yes, mo ń gbọ́ yín. 637. That is Benjamin Akisanya, right?
Yes, sir, confirm.
Okay. You?
9992.
9992. Oladehinde Solomon.
Confirm, sir.
But there is one particular code tí mo need. Either 6334 or 4663. Ó jẹ mí lówó. Mo dẹ̀ ń láti gba owó mi lọ́wọ́ ẹ̀. N tí ẹ ní láti ṣe fún mi ni pé kẹ́ make sure pé ẹ get it between now and the next 14 hours.
All right, sir. All right, sir.
Right?
Sir, immediately tí a ti ṣe ká proceed pẹ̀lú.
Why not? Okay.
Daddy, Daddy, mo fẹ́ rí yín. Mo ní láti bá yín sọ̀rọ̀. Daddy,
Daughter.
Tọmọ kékeré bá tiẹ̀ wá ń gúnyán eérú, ṣó yẹ kágbàlagbà máa rúkọ àyẹ̀pẹ̀? Ẹ tiẹ̀ sọ fún mi náà, kí ni nǹkan tẹ́ béèrè lọ́wọ́ Ọlọ́run tí ó ṣe fún yín? Kò sí nǹkan tẹ́ fẹ́ tọ́lọ́run ò ṣe fún yín. Kí wá ló dé tẹ́ fẹ́ fi wàdùwàdù bà nǹkan tó dùn jẹ́? Kí ló dé tẹ́ fẹ́ dá ọ̀tá sílẹ̀ láàrin ẹ̀yin àtọmọ bíbí inú yín? Ká tiẹ̀ sọ wípé okùn ọrùn yẹ̀díyẹ̀, ṣé ó tún yẹ ẹni tó mú dání lọ́wọ́? Tí nǹkan tẹ̀yin ń béèrè fún ipa tí ẹ jọ èmi lójú, ká sọ pé mi ò tiẹ̀ wá ríro. Ah ah, Daddy, ṣé ó yẹ kẹ́yìn tiẹ̀ máa ríro, kẹ́ máa rò wípé orúkọ tẹ ti ń build for how many years, ẹ fẹ́ káwọn èèyàn bá yín fẹnu kọ́ bá yín bu ẹnu ẹ̀ tẹ́bù? Ẹ tiẹ̀ fi ijọ́ kan kẹ́ fi ronú ìyá tó bí mi gan fúnra mi. Ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe ṣe sí mi yìí. Mo ready àti support yín. Tẹ́ bá rúbìnrin kankan tẹ́ nífẹ̀ẹ́ sí, tẹ́ fẹ́ máa support yín, as long as tẹ́ni Yorùbá ní separate èmi àti yín, tó understand ìfẹ́ tó wà láàrin ọmọ àti bàbá. I'm ready to support you, Daddy. Daddy, ẹ make things easy for me. Ẹ make it difficult for me nínú ilé. Ẹ jọ̀ọ́, Daddy, please.
Ṣó ti délẹ̀?
I'm begging you, please, Daddy.
Pálapàla ìlú àpàlà ọ̀rọ̀ ilé o. Pálapàla ìlú àpàlà kí ni ká ti gbọ́? Mo rí mú èdè sọnù ó tójú sú mi. Mo rẹ̀ mọ́ lágége ajáwẹ̀wù oróṣọ.
Mo dẹ̀ lè gbà fún Daddy o. At least gbogbo ìhùwàsí wọn ti jẹ́ kó yé mi pé wọ́n nífẹ̀ẹ́ mi náà. Mo dẹ̀ sọ pé àwọn ní break heart mi. Yeah. Mo lè ṣe wọ́n náà.
Tíwọ náà ti wá rí báyìí pé iná Ọlọ́run ní kinní yẹn tá à ń sọ yìí. Iná Ọlọ́run ní kì í jóyàn.
At all.
Tó bá tiẹ̀ wá jóyàn, ó rí i pé kì í pààyàn.
In fact.
Ó rí i pé ó dùn gan.
Oh, mo really enjoy it.
Good.
Kò ṣe pé mi náà kúkú fẹ́ ṣe tẹ́lẹ̀. Honestly, mo kàn wò pé kí n mú ẹnu ayé kúrò ní ọ̀rọ̀ wa ni.
Ayé, kí ni ń jáyé? I am your father and at the same time I'm your husband. Èmi ni bàbá ẹ, èmi náà lọ́kọ ẹ. Kò sí ohun tó dùn bí ogun bá. Ọ ṣé irú opportunity ló máa gbé lọ fún aráàta? Wọ́n máa misuse ẹ ní. Ah, ò gbọ́ òwe àwọn àgbà ni. Wọ́n ní àgbà ló tó rò ó lọ, ọba ló tẹ yìnrìn.
Òun ni o. Daddy, ẹ wọ́n mọ nǹkan tí fẹ́ ṣe ń sìn.
I don't.
Ṣàǹpẹ́yìn lẹ ṣe títí tẹ́lẹ̀. This time around, èmi náà fẹ́ ṣọ́ ara mi fún yín.
How?
Mo máa climb yín sìn. Èmi ni máa wà on top. Mo fẹ́ kẹ́ mọ̀ the stuff that I am made of.
Eh. Oh, well, ṣe mi bó bá ṣe wù ẹ́.
Really?
Ọlọ́run nìkan ló lẹ̀mí mi. But ìwọ ló ní gbogbo body mi. My darling.
Hey, I'm going to play for you.
Come on. Come up, baby.
What you say about it? Ìyàlẹ́nu ní ọ̀rọ̀ ayé jẹ́. This life, ayé yìí. This life is a mystery. Àdìtú láyé, àdìtú láyé jẹ́. Àdìtú láyé jẹ́. This life, I say this life is a mystery. This life is a mystery. Kàyéfì láyé jẹ́ o. Òkùnkùn ṣú Èdùmàrè. Bàbá jọ̀wọ́ wá tàn mọ́lẹ̀ rẹ̀.
Ha!
Ti dorí kodò.
Ha! Ha!
Tó yẹ ká finú tán. Bàbá gbójúlé igi gbígbẹ tutù àdá. Odò ta fojú rẹ̀ náà lẹ́gbẹ̀ẹ́ nìyàn. Ẹ̀gbọ́n
Ah, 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 ajá bó ṣe rí nù o, bó ṣe rí gẹ́lẹ́ nù. Tí wọ́n bá sọ wípé Gani àfíjí, Gani àfíjí, Gani àfíjí ni orí òun. Àlẹ́ mi ń sọ nǹkan wípé kọ̀ǹfàmù ni apá àti wèrè ìkòtò tí ìwọ ń tọ̀ sí. Wàláhì àwọn ọ̀gá náà wọ́n ń dalẹ̀ bẹ́ẹ̀. Àní wọ́n ń gbára wọn la ní ìgbàkúgbà, ní ìgbà burúkú. Ajá alálùbọ́sà adé, abracadabra tí ò ṣẹlẹ̀ rí yẹn tún pé dé. Èmi ti rí ojú mi ti fẹ́ fọ́ kìí ṣàlà o, ojú ayé gidi ló wà. Nígbà míì tí wọ́n bá bẹ̀rẹ̀ báyìí, tí wọ́n bá ń pariwo ariwo lèmi máa sọjí tí màá gbọ́n bí lèmi sì lọ lẹ́tí. Wọ́n ń jẹra wọn tuẹ̀tuẹ̀ o, wọ́n ń tú sí fúnra wọn kúkúkúkúkúkú. Ah ah, ṣé àní táìtù ni? Ṣé àlàkọ́lé ni? Èmi ò bọ́ tẹ́ bọ́ tẹ́ kọ́kọ́ mọ́ lọ kọlu ọ. Ó jẹ́ rọra. Hello. Lanu lẹ̀bi ajá mi ló pa. Ṣé mo parọ́ ni? Ah, àwo lọ. Ó dìgbò ṣe. Ayé o. Ó dáa o. Kátúmọ̀ ó tún dojú àlà àrìnà kò.
Tó yẹ ká finú tán.
À ń sọ fún wọn pé wọ́n ń jẹra wọn tuẹ̀tuẹ̀ kò gbàgbọ́.
Bàbá gbójúlé igi gbígbẹ tutù àdá.
Hey, please. Má sùn mọ́ mi. Ṣùgbọ́n ọ̀rọ̀ ẹnu ẹni kò sọ, má sùn mọ́ mi, please.
Èmi. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe? Kí ló ṣe?
Mi gbọ́.
Mo ní kí ni mo ṣe? Why you screaming at me? Kí ló ṣẹlẹ̀?
Oh, o mọ nǹkan tó ṣẹlẹ̀. No, O mọ nǹkan tó ṣe.
No, what is it?
Gbogbo bí mo ṣe rí ẹ tí mo ká ẹ, wọ àti daddy ẹ tẹ̀hún bára lájọṣepọ̀ yẹn kò ní ní ìsìn ẹ.
Àbí kí ni big deal? I'm my daddy's baby. He does anything he wants to me. Kí ló ń ṣe ẹ́ now?
Mi gbọ́.
Yes, I am my daddy's baby. He does whatever he wants to me. Come on now. Ah ah. Kí ló ń ṣe ẹ́ tó dẹ̀ ń pariwo ló ṣe ń fẹ́ fún mi pé big deal kan ló ṣẹlẹ̀? Mo ti understand pé inú village tó wà yìí ó jẹ́ kójú ẹ̀ dúdú. Tó ò rí ìta, ò rí nǹkan tó ń ṣẹlẹ̀ nígboro. Grow up and stop being a baby. Kí ni?
We were alive. Mi tí kù. Ayé ẹ ti bàjẹ́ o.
Èmi?
Ah! Ṣé títà? Ìwọ tẹ́ pé ó yẹ kó fọ́ bójú ẹ̀ kó máa lọ kó máa rìn kó ní kí ló ṣe kó ní ayé ẹ ti bàjẹ́ pé jẹ́ ti ta.
Ṣé mi ló bá
Wà àti bàbá ẹ ẹ ní nǹkan pọ̀, ó lè tún lé mi.
Ẹjọ́ ẹ̀kọ́ bó ṣe máa rí nìyẹn. Ẹ̀yin ọmọ lẹ́lẹ̀ tó bá gbé yín sórí bed, ẹ má padà jábọ́ náà ni. Èmi ni wọ́n sọ̀rọ̀ sí? How dare you? Ta ni ẹ? Kí ni ẹ? Kí ló jẹ́? Kí ló já mọ́? Ṣé torí pé mo rẹ́ra mi sílẹ̀ fún ẹ, mo wá come to your very low lowest level, òun ló jẹ́ kí wọ́n máa sọ̀rọ̀ sí mi báyìí? Ta ni bàbá ẹ̀ àti ìyá ẹ̀ nílẹ̀ yìí? Mo mọ level mi o. Mo dẹ̀ mọ̀ nǹkan tí mo ti fà pé mo ní kí wàá mú ìyú ẹ kò nu ìyá òṣì tó wà yìí, pé kí n la ojú ẹ kó lè rí nǹkan tó ń lọ. Kò mí pé orí mi ò pé o, mo mọ̀ nǹkan tó ń lọ o. Mo tó bá pé torí pé nǹkan tí mo fẹ́ ṣí ẹ lóore ẹ, o ti wá rí rẹ, o ti rí rẹ tó ti rí pé ìwọ náà ti di nǹkan, o ti tó nǹkan, máa jẹ́ kó yẹ pé o ò jẹ́ kankan. Gbogbo ojú ẹ̀ yìí máa tẹ̀ mọ́lẹ̀lẹ̀. O ti gbọ́ ẹjọ́ ẹ̀ kọ́. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ òṣì tó ń sọ yìí, dúró sínú village mi báyìí, ibi ìbànú kò dúró tí kò máa mu gàrí ẹ̀. Have a good day.
Wá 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 wá, sáìsì ẹ wà. So kò sí nǹkan tó ní o, wà àti bàbá ẹ ẹ̀ bára ẹ lájọṣepọ̀.
Tó bá tún bá mi sọ náà sẹ, máa gbá ojú ẹ fún ẹ. Oh, tó pé mo ti bring ara mi so low to your level, ó wá fi pé o lè ṣe mí bó ṣe wùn ẹ́. Look here, look here, look here. A slave will forever remain a slave. I know my level and I know my position. Tó bá dẹ̀ take anything further than nǹkan tó ti ṣe yìí, máa jẹ́ kó mọ bí mo ṣe jẹ́. Ṣó ti gbọ́? Okay, good day, mommy's boy. Nonsense.
Ah, tiẹ̀ ti jóná.
Òjò ta fojú rẹ̀ náà lẹ́gbẹ̀ẹ́ nìyàn.
Tiẹ̀ ti.
Òjò ta fojú rẹ̀ náà lẹ́gbẹ̀ẹ́ nìyàn. Ẹ̀gbọ́n ìlú yẹ ká wù ní wà táyé fi máa gún.
Bro to boss.
Ọ̀rọ̀ yìí ta kókó.
Ah! Hey!
Ẹ̀gbọ́n báwo la ó ṣe rìn torí onímì?
Mama!
Torí ẹni onímì. Mo ní ìta lènìyàn tó yẹ ká súnmọ́.
Ah, ọ̀rẹ́, báwo ló ṣe wá ṣe bẹ́ẹ̀ látẹ̀ nǹkan ń bọ̀ ń bọ̀ ń bọ̀ ń bọ̀ ń bọ̀ ẹ́, ó dẹ̀ dá mi jókòó síbí báyìí.
Jọ, ta lọ̀rẹ́ ẹ̀? Mo bí ẹni. Ta lọ̀rẹ́ ẹ̀?
What kind of funny joke is that?
It is not a joke. Nítorí mi ò kì í ṣe ọ̀rẹ́ ẹni tí ò ní tìjú. Jẹ́ kí n tiẹ̀ bí ẹnu. Kí ni ìtumọ̀ wo pálapàla tí wàá sí dáadé ẹjọ́ ń ṣe iná? Wo ayé máa wọ́ yín láwọ̀ sunkún ẹ̀ wòran yín láwọ̀ rẹ́rìn máa ní. Òun orúkọ tó ń pè yín ni. Ẹ̀ aṣòṣì máa mọ̀.
Wait, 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 wait. You mean pé ọ̀rọ̀ daddy ló fa gbogbo nǹkan tó ń sọ yìí? Kí ni big deal nípa nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín mi àti daddy mi? He's my father and I'm his daughter. So daddy ló ní mi, ó dẹ̀ lè fi mí ṣe nǹkan tó wù.
Eh? Is your father. Ìyẹn fún yín ní license láti máa perform abominable act. Ó dẹ̀ rí nǹkan tó burú mẹ́. Ha! Orí ẹ̀ ò pé o.
Dúnà dúnà, please jọ. Kí ni tí ń di nǹkan mi? Kí ló dé? Are you sick? Oh, ṣé torí pé mo wá sílé ẹ ló ṣe fìpò lè máa wo ẹnu sí mi lára anyhow? You must be out of your mind. Oh, ẹjọ́ ẹ̀kọ́ náà. Ah, ah. Ṣèbí mi wo kẹ́sẹ̀lẹ̀sẹ̀ tí mo wá sílé ẹ. Look, let me tell you, whatever I do with my life has nothing to do with your entire life. So má ever in your life fìpò lè bá mi sọ̀rọ̀ anyhow. Good day. Excuse me, jọ.
Ọmọ yóò ní làákàyè o. Ẹ́ à ń gbòòrò mọ́dìyẹ lọ́wọ́ kú. Ikú ń jẹ́ ọ̀gẹ̀dẹ̀, ikú ń rẹ̀dì. Ikú ò mọ̀ pé nǹkan tó dùn máa ń ṣekú pa ni.
Ọmọ inú ọ̀ká. Ọmọ inú ọ̀ká o. Ló ṣekú pọ̀ ká. Ló ń ṣekú pọ̀ ká. Àṣìṣe òbí sọ́mọ bàbá. Má fi ṣàdánwò mi o. Orí mi má jẹ́ ń ṣiṣẹ́ o. Agídí ọ̀dà nǹkan o sùúrù. Bàbá ìwà. Ògbè yọnu. Àgbà tó ní sùúrù láyé yìí. Ohun gbogbo ló ní. Olóńgbò. Bòwúrọ̀ ayé ẹni dára kalẹ̀ sùn wọn. Jòwúrọ̀ lọ. Ọmọ gbàjẹ́ ń sinmi Èdùmàrè. Mo ní mi ò fẹ́. A orí mi ò fẹ́ o. What are we looking for in life? Tani tọmọ báwo? What do we want to have?
Tani tọmọ bá wọ̀ o?
Ṣé mi lóore?
Vanity is
Mo mọ̀ pé ó máa máa surprise ẹ pé ṣé n tí mo invite ẹ fún náà nìyẹn. And at the same time, mi ò fẹ́ kó surprise ẹ. Ṣé mo mọ̀ pé Ọmọládé ọ̀rẹ́ ẹ, ọmọ tó pọ̀ ní lọ́wọ́ mi, kò lẹ́gbọ̀n níwájú, kò lábúrò lẹ́yìn. Ìdí nìyẹn tí mo ṣe ń láti máa guide ẹ, mo ń láti protect ẹ jealously. Pàápàá jùlọ, ṣo mọ̀ pé greater percentage àwa ọkùnrin tí a pọ̀ tá a wà nílùú ńsìn, òpùrọ́ ni wá, ẹlẹ́tàn ni. Pàápàá tán bá ti rí ọmọbìnrin tán rí pé àwọn parent ẹ o, wọ́n náwó lọ́wọ́, àbí tán rí pé àwọn parent ẹ wọ́n wà influential somehow, so oríṣiríṣi irọ́ náà máa máa pa fún ọmọ bẹ́ẹ̀. Ìdí nìyẹn tí mo ṣe ní bá mi wá ẹni tí ọmọ mi ń tẹ̀lé, ẹni tó gba ìfẹ́ ọkàn ọmọ mi nínú àwọn boyfriend ẹ̀ tó ń tẹ̀lé kiri, bá mi wá èyí tó nífẹ̀ẹ́ jù. Mo fẹ́ mọ̀ ọ́, tí n bá rí, tí n bá fojú rí gẹ́gẹ́ bí ọkùnrin, màá mọ̀ bóyá true love lélẹ́yìí ní sọ́mọ mi o àbí onírọ́. N tí mo ṣe ń bi ẹ́ nìyẹn.
Daddy, ìgbà tí ẹ pè mí pé fẹ́ rí mi, ó yà mí lẹ́nu.
Ẹ mú mọ́, I know.
But ìgbà tẹ́ tún wá sọ ọgbọ́n tẹ́ tún sọ sílẹ̀ yìí, ó tún jẹ́ ìyàlẹ́nu ńlá fún mi o. Because Ọmọládé tẹ̀ ń wò yẹn, mi ò rí pẹ̀lú ọkùnrin kankan rí o. I'm telling you, kò ever sọ fún mi pé ẹ boyfriend mi wà lórí phone, àbí ẹ boyfriend mi rèé, àbí sinmi lọ sílé boyfriend mi, àbí ah, okay, I have a date, jẹ́ ká tẹ̀ lọ oil anybody. She doesn't do that. I've never seen her with anybody.
Ṣe mi lóore, orí kì í pọ̀ lọ́jà ká má mọ̀ tẹ̀lé. Ọlọ́run máa ní jẹ́ aṣọ́rí burúkú. Ọmọ ṣe ń láti dàgbà tó yẹn lábẹ́ òbí ẹ̀ tí ò ní ní ọkùnrin kan tó ń tẹ̀lé. But mo kàn ṣáàfẹ́ kó bá mi wá èyí tí ó nífẹ̀ẹ́ jù nínú wọn, tó jẹ́ pé ó engage ọmọ mi, ó engage life ilé ayé ẹ̀, ó ti gba ọkàn ọmọ mi. Ok, tí ìwọ bá tiẹ̀ náà mọ̀, ìwọ bẹ̀rẹ̀ láti máa investigate láti ní. Ó dẹ̀ easy fún ẹ láti mọ̀ nítorí ọ̀rẹ́ lẹ́yìn méjèèjì. Ìwọ náà ni mo mọ̀ ní close friend ọmọ mi. Bá mi gbìyànjú àti béèrè. Sórí ohun tí mò ń sọ fún ẹ yìí, má rò pé mo fẹ́ kó ṣe wàhálà lásán o. Ẹnu òfìfo ọdún yànmùyànmù. Àkáǹtì tiẹ̀ náà máa ga sókè. Mo promise ẹ.
Okay, sir. Màá fi ṣiṣẹ́ ṣe, màá dẹ̀ get vaccine.
Ṣé mo dúpẹ́.
Ẹ ṣé, sir.
Thank you so much, ṣé mi lórí.
You're welcome, sir.
All right.
Ọmọnú ọ̀ká. Ọmọnú ọ̀ká o. Ló ṣekú pọ̀ká. Ló ṣekú pọ̀ká. Àṣìṣe òbí sọ́mọ bàbá. Má fi ṣàdánwò mi o. Orí mi má jẹ́ ń ṣiṣẹ́ o. Agídí ò dá nǹkan o, sùúrù. Bàbá ìwà. Ògbéyàwó. Àgbà tó ní sùúrù láyé yìí. Ohun gbogbo ló ní. Bòwúrọ̀ ayé ní dára kalẹ̀ sún wọn. Jòwúrọ̀ lọ. Ọmọ gbàjẹ́ ń sinmi Èdùmàrè. Mo ní mi ò fẹ́. A ò ní mi ò fẹ́ o. What are we looking for in life? Tani tọmọ bá wò? What do we want to have? Tani tọmọ bá wò? Mo ní vanity is life. Olójú kòkòrò orí má jẹ́jẹ́ ká.
Where is my daughter?
Sir, we've checked the nooks and crannies of this town, sir. She's nowhere to be found, sir.
What are you saying? She's nowhere to be found. Ọmọ tèmi. Àbí kí lẹ̀ ń bá mi sọ? Kí lẹ̀ ń bá mi fànà? Ọmọ tèmi lẹ́ẹ̀rí. Kàkà kọ́ mo lè má yò. Aládùúgbò ni ò ní fojú bọrún o. Kàkà kọ́ ọmọ mi sọnù. Ẹ jẹ́ kí ọmọ anybody sọnù. Anybody, I repeat. Ẹ jẹ́ ó sọnù. Ẹ jẹ́ kí ìgbégbálé kó gbàdúgbò. But ọmọ tèmi ńlá ti jẹ́ rírí. Àwa kan.
Sir, Ó le fún àlejò láti mọ ẹ̀jẹ̀ funfun nínú àtàsà. Tí a bá ẹ bá lè fún wa ní details ẹ tight friend ẹ ká a lè ṣiṣẹ́ lórí ẹ̀ sà.
You must be a fool for saying that. Ó rí pé orí ẹ ti dàrú. Ó rí pé ò nọ́pọlọ.
Sorry, sir.
Ó èmi ni kí n máa bá yín wá details káàkiri. So ẹ̀yin ò mọnú rò tẹ́lẹ̀. Ẹ mọ ohun tó yẹ kẹ́ ti ṣe láti lẹ̀. Èsì ló ṣe máa sọ fún mi pé kí n fún yín details. Now, get away from my sight.
Sorry, sir. Sorry, sir.
Má jẹ́ ń ká gbáko. Má jẹ́ ń ká gbáko. Ayé. Ayé. Àdìtú láyé jẹ́ o.
Bunch of idiot.
Àdìtú láyé jẹ́. Ọlọ́run àdìtú. Ọlọ́run. Wá bá wa tú ẹrù yó. Bàbá wa bá ní tú ẹrù yó. Ayé. Ayé. Àdìtú láyé jẹ́. Ọlọ́run àdìtú. Dákun wá tù wá nínú. Ọlọ́run wá tù wá nínú o. Ọlọ́run àdìtú o.
Hello. Ẹ mo ti délé màmá wọn. Ẹ ẹ̀yin náà máa bẹ wá bá wa ń bẹ, ẹ wá jọ ẹ wá ń bẹ.
Ọlọ́run o, báwo la ṣe fẹ́ ṣe báwo la ṣe fẹ́ sọ fún ìyá ọmọ kan ṣoṣo ìwọ Ọlọ́run?
Òótọ́ ni ẹ máa bọ̀. Ẹ̀yin ẹ pẹ̀lẹ́ kó rè yàn gbọ́ kí la fẹ́ ṣe báyìí.
Báwo la ṣe fẹ́ sọ fún ìyá ọmọ báyìí? Abiyamọ o, abiyamọ òde ọ̀run o.
Nígbà tí mo gbọ́ ẹ̀rù bà mí, àyà mi já. Ẹ̀rù bà mí, àyà mi já.
Eléyìí ti pọ̀ jù Ọlọ́run.
Àti agbọ́. Àti agbọ́. Ọ̀rọ̀ bá ti rí báwọn. Sùúrù làwọn ní o. Sùúrù làwọn ní.
Ti kú ọlọ́wọ́ ti kú. Ẹ gbà wá o! Ọmọ kan ṣoṣo. Ọmọ kan ṣoṣo.
Ọ̀pọ̀ ló dáwọ́ èèyàn bóra, ṣùgbọ́n ẹni bí ni wọ́n. Ó ṣèkà tán tẹsẹ̀ mọ́rin, ó rò pó ti tán. Ẹ jẹ́ ká rántí pẹ́lẹ́dùwà ló lẹ́mí kó wá. Àrà tó bá wọn Olúwa ló lè fi wá dá. Alára àgbà yìí dá, bàbá fi mí dára ire. Ọ̀pọ̀ ló dáwọ́ èèyàn bóra, ṣùgbọ́n ẹni bí ni wọ́n. Ó ṣèkà tán tẹsẹ̀ mọ́rin, ó rò pó ti tán.
Jọjú ọkọ mi, àròkàn ní fẹ́kún àsùndà. Tó bá jẹ́ pé ẹkún ní jókòó lọ́rùn ni, ẹkún àti ìrònú tó ti ń rò látijọ́ yìí á ti jí, ṣùgbọ́n àmúwọ́ Ọlọ́run ni, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i. Dákun ọkọ mi, mo fi ìrònú síra rẹ léṣe. Dákun, dákun bàbá mi, nítorí ètò Jọjú, mo mọ̀ pé Ọlọ́run Elédùà yóò pèsè àyànfẹ́ rere, ìyàwó gidi, yóò pèsè ẹ̀fọ́ tí ó rọ́pò Rọ́láwá. Dákun, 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 wọ́n ti jẹ́ mi náà máa ronú. Dákun ọkọ mi, ọkọ mi, dákun, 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 dákun. Ah.
Mo ní ìta lènìyàn tó yẹ ká súnmọ́.
Wò ní síra rẹ léṣe.
Ọ̀rọ̀ yìí ta kókó Èdùà. Èdùmàrè o bàbá.
Mo pé mi ò tí rẹ lẹ́kún. Mo pé mi ò rẹ lẹ́kún.
Yeah, bàbá wá tán mọ́lẹ̀ rẹ o. Àníṣọ́ bọ́jú mu. Àṣọṣe rẹ̀ kí ìwà ènìyàn. Ṣọ́bọ́jú mu. Mo ní ṣọ́bọ́jú mu. Ṣọ́bọ́jú mu.
Ẹ̀yin náà ni mò ń wá bolẹ̀ wá.
Àwa nu mọ́tò, àwa níwájú ta ń bíbá.
Ẹ jájọ wò yí o. Yeah. Ṣọ́bọ́jú mu. Ṣọ́ṣe rẹ̀ kí ìwà ènìyàn rẹ̀. Orí mo bẹ̀ ọ́. Orí ẹ̀dá mi máa jẹ́ ṣìwà o.
Ṣé wà? Ẹ jọ, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gbọ̀ngàn náà? Nǹkan tèmi àti ìjọ sọ kọ́ ni nǹkan tẹ̀ ń ṣe o. Nǹkan tẹ́ sọ fún mi ni wípé ẹ kò fẹ́ lọ tẹ́ ọ̀gá ẹ̀ yẹn kẹ́ lè wọ́n ẹ̀ kí dáàdì lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀, kán lè jẹ́ kó mọ̀ pé mo níbi níran ni Ọmọládé. Ẹ sọ fún mi kẹ́ fẹ́ máa pa àwọn èèyàn sí mi lọ́rùn ni.
Ẹ má bínú sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn. Ṣòro èmi gangan fúnra mi ò sí around ní gbogbo time tí kíní yẹn ṣẹlẹ̀. Mo ṣe dé ni, torí ẹ̀ náà ṣe involve mi sìn. You understand? Please and please, má bínú. Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. N tó fà tán fi include èmi gangan sí ni.
Ok, bó lẹ ṣe expect pé kí n trust yín pé ò ní ṣẹlẹ̀ mọ́?
Lórí nǹkan tó ṣẹlẹ̀ ni pé iṣẹ́ yẹn yìí wọ̀ ni. Ó ní bínú, but jẹ́ ká ṣe lókùrú àfẹ́ kí chief mọ̀.
Ah. Hey. Hey.
Ok, ẹ wo n tó máa ṣẹlẹ̀ ni n tẹ́mi ní gangan sí ni pé kò try gbogbo possible best yẹ àdírẹ́sì bọ̀bọ̀ yẹn àti ibi tó wọn àtàwọn family ẹ̀ wà, ó ní kò kọ́ bí mi get fi tó kulẹ̀ fún mi.
Kí n get address mi?
Yes.
Kẹ́ tún lọ pa wọn?
No.
I am not stupid.
Ojú ẹni máa là, dandan ni a rí tó ọ̀rọ̀ ẹni máa dayọ̀.
Relax. We need the information.
Kí ló ń ṣe lédè?
Àkọ́kọ́ lè kókó, orí mi má yẹn sí rìn. Kí n má ṣe sànná ní ẹ̀dá má jẹ́ ń sílé yá. Ọ̀rọ̀ mi má ta kókó, ojú ẹni máa là. Dandan ni a rí tó ọ̀rọ̀ ẹni máa dayọ̀.
I have a confession to make.
Okay. Mo ń bọ̀.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ, gbogbo rúkèrúdò tó ń ṣẹlẹ̀ látijọ́ yìí, mi ò mọ bí màá ṣe sọ fún ẹ pé kò sí èyí tó ṣẹ̀yìn mi níbẹ̀.
Hmm?
Ah, ẹ káàbọ̀ sir.
Olúwa ṣe mí lóore.
Sure, okay sir.
How are you?
Fine, thank you sir.
Yes, how far?
Ah, ẹ wò sir, mo ti make findings mi.
Good.
Mo dẹ̀ ti rí ẹni tó wà nínú ẹ̀kú tó ń pè ní ará ọ̀run.
Really?
Honestly, ẹ ní believe pé boy kan báyìí ló ń tẹ̀lé kiri o. Wọ́n ń pè yẹn ní ọmọ jọjọ́ àbí nǹkan. Kò sí nǹkan kan tó lè ṣe without that boy. Wọ́n jọ máa ń work together ni, wọ́n jọ máa ń roll out, wọ́n jọ máa ń dúró pọ̀. She's so attached to him.
What a good news. Ṣé mo dúpẹ́ orí ẹ pé inú mi dùn, inú mi dùn pẹ̀lú news yẹn. Ọmọ jọjú ló pé orúkọ ọmọkùnrin yẹn.
Ọmọ jọjú náà pẹ̀.
Mo fẹ́ mọ̀ much about that guy. Mo fẹ́ mọ̀ nípa ẹ̀. Mo fẹ́ mọ̀ ibi tó ń gbé. Bóyá tí n bá lè rí nọ́mbà ẹ̀ àbí tí n bá lè wá lọ.
Ẹ fẹ́ pè àbí?
Bẹ́ẹ̀ yẹn ṣá.
Ẹ fẹ́ wà lọ, okay, pé kẹ́ fi lè access ẹ̀. Ẹ yẹn ò lè mi á send ẹ̀ sí yín lórí WhatsApp.
Wà send it is.
Màá send ẹ̀ sí lórí WhatsApp.
Oh, very good of you.
Thank you, sir.
O ṣé, mo dúpẹ́.
Yes, sir. Ẹ ṣé gan ni sir, ilé ṣe jù. And ẹ lè ṣe sàmúrí owó yẹn. I got the alert.
Oh, no, no.
Ẹ ṣé gan ni. Thank you for finding me worthy.
You're welcome. You're welcome.
Thank you, sir.
All right.
All right, sir. Gbogbo bí girlfriend ẹ ṣe kù.
Everything. And none of them is my fault anyway. Yes.
I don't understand you. Mi ò get nǹkan tó ń sọ.
Chief Williams ló pè mí lọ́jọ́ kan.
Ṣé mi lóore?
Yes, Daddy.
Mo mọ̀ pé ó máa máa surprise ẹ pé ṣé n tí mo invite ẹ fún náà nìyẹn. And at the same time, mi ò fẹ́ kó surprise ẹ. Ṣé mo mọ̀ pé Ọmọládé ọ̀rẹ́ ẹ̀, ọmọ tó pọ̀ ní lọ́wọ́ mi, kò lẹ́gbọ̀n níwájú, kò lábúrò lẹ́yìn. Ìdí nìyẹn tí mo ṣe ń láti máa guide ẹ, mo ń láti protect ẹ jealously. Pàápàá jùlọ, ṣo mọ̀ pé greater percentage àwa ọkùnrin tí a pọ̀ tá a wà nílùú ńsìn, òpùrọ́ ni wá, ẹlẹ́tàn ni. Pàápàá tán bá ti rí ọmọbìnrin tán rí pé àwọn parent ẹ o, wọ́n náwó lọ́wọ́, àbí tán rí pé àwọn parent ẹ wọ́n wà influential somehow, so oríṣiríṣi irọ́ náà máa máa pa fún ọmọ bẹ́ẹ̀. Ìdí nìyẹn tí mo ṣe ní bá mi wá ẹni tí ọmọ mi ń tẹ̀lé, ẹni tó gba ìfẹ́ ọkàn ọmọ mi nínú àwọn boyfriend ẹ̀ tó ń tẹ̀lé kiri, bá mi wá èyí tó nífẹ̀ẹ́ jù. Mo fẹ́ mọ̀ ọ́, tí n bá rí, tí n bá fojú rí gẹ́gẹ́ bí ọkùnrin, màá mọ̀ bóyá true love lélẹ́yìí ní sọ́mọ mi o àbí onírọ́. N tí mo ṣe ń bi ẹ́ nìyẹn.
Daddy, ìgbà tí ẹ pè mí pé fẹ́ rí mi, ó yà mí lẹ́nu.
Ẹ mú mọ́, I know.
But ìgbà tẹ́ tún wá sọ ogun tẹ́ tún sọ sílẹ̀ yìí, ó tún jẹ́ ìyàlẹ́nu ńlá fún mi o. Because Ọmọládé tẹ̀ ń wò yẹn, mi ò rí pẹ̀lú ọkùnrin kankan rí o. I'm telling you, kò ever sọ fún mi pé ẹ boyfriend mi wà lórí phone, àbí ẹ boyfriend mi rèé, àbí sinmi lọ sílé boyfriend mi, àbí ah, okay, I have a date, jẹ́ ká tẹ̀ lọ oil anybody. She doesn't do that. I've never seen her with anybody.
Ṣe mi lóore, orí kì í pọ̀ lọ́jà ká bá mọ̀ tẹ̀lé. Ọlọ́run máa ní jẹ́ aṣọ́rí burúkú. Ọmọ ṣe ń láti dàgbà tó yẹn lábẹ́ òbí ẹ̀ tí ò ní ní ọkùnrin kan tó ń tẹ̀lé. But mo kàn ṣáàfẹ́ kó bá mi wá èyí tí ó nífẹ̀ẹ́ jù nínú wọn, tó jẹ́ pé ó engage ọmọ mi, ó engage life ilé ayé ẹ̀, ó ti gba ọkàn ọmọ mi. Ok, tí ìwọ bá tiẹ̀ náà mọ̀, ìwọ bẹ̀rẹ̀ láti máa investigate láti ní. Ó dẹ̀ easy fún ẹ láti mọ̀ nítorí ọ̀rẹ́ lẹ́yìn méjèèjì. Ìwọ náà ni mo mọ̀ ní close friend ọmọ mi. Bá mi gbìyànjú àti béèrè. Sórí ohun tí mò ń sọ fún ẹ yìí, má rò pé mo fẹ́ kó ṣe wàhálà lásán o. Ẹnu òfìfo ń dún yànmùyànmù. Àkáǹtì tiẹ̀ náà máa ga sókè. Mo promise ẹ.
Okay, sir. Màá fi ṣiṣẹ́ ṣe, màá dẹ̀ get back sí i.
Ṣé mo dúpẹ́.
Ẹ ṣé, sir.
Thank you so much, Ṣèmilóore.
You're welcome, sir. Mo wà very sure pé ní tó pa girlfriend ẹ yẹn, ìwọ gangan ni wọ́n target. Orí ìyẹ́ ọkọ̀ padà lẹ́yìn ẹni ò jẹ́ kó tí kù.
Wait. Are you saying that Bàbá Ọmọládé ló pa girlfriend mi? But why? Torí kí ni? Kí ni mo ṣe fún wọn?
I don't know.
Right now, mo máa lọ pé ọlọ́pàá, mo máa fi arrest you.
Ah! Ó dàbí ẹni pé o ní idea nǹkan tá à ń deal pẹ̀lú níbi táwa yìí. See, Chief Williams kọjá gbogbo nǹkan tó ń sọ yẹn, ọlọ́pàá. Òfin wo ló fẹ́ gbé Chief Williams? Sọ fún mi. Kò sí. Ẹ́ wo, our advice you, lọ mú mọ́mí ẹ̀ àti àwọn siblings ẹ̀ kúrò níbi tó ń gbé, kẹ́ ẹ̀ relocate. Kó dẹ̀ fi ọmọ Chief Williams sílẹ̀ because wọ́n mọ address wọn ní everything.
She's just my friend.
He doesn't want to know that.
Ibo toilet wa, mo tẹ̀ wọ́n fẹ́ toilet lọ.
Okay, just go straight down. The first door by the left.
Ṣùgbọ́n ẹni bí ni wọ́n. Ó ṣèkà tán tẹsẹ̀ mọ́rin, ó rò pó ti tán. Ẹ jẹ́ ká rántí p'Ẹlẹ́dùwà ló lẹ́mí kó wá. Àrà tó bá wọlúwa ló lè fi wá dá. Alára àgbà yìí dá, bàbá fi mí dára ire.
Ẹ kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Wọ́n láti wà. Ṣé rí àwọn tí wọ́n pa arọ́ la wá?
Ó fẹ́ pa mí. Ọlọ́run Ọlọ́run ìjọba fún ọ̀pọ̀ ọmọ mi ẹgbẹ́ mi ta ní ìbẹ́lẹ̀.
Sójà.
Àbájọjú ìyá ta bá ń bẹ̀ ni.
Ọkàn mi sọ mi pé ìyá ẹ̀ gangan ni.
Ṣé ìwọ ni ìyá Jọjú?
Èmi nìyá rẹ̀, bàbá mi o.
Very good. And where is your son? Jọjú dà? Mo ní Jọjú dà? Jọjú dà? Mo ń sọ fún ẹ for the last time. Ibo ni Jọjú ọmọ ẹ wà? Wo bí tí wọ́n bá lé ọmọ ẹ dé ọ̀nà ibi tó júwe tí a bá bá, wàá fi ikú ṣèfàjẹ́. You can go. Follow him.
Tí mi ò bá rí ọmọ yìí, I repeat, tí mi ò bá fi lè rí ọmọ ẹ̀ jọjú, wàá mọ̀ wípé eyín mú jábẹ́ lọ. Ọmọládé, why?
I'm sorry.
Why?
I'm sorry.
Why?
I'm sorry. Daddy.
Why?
Sorry, Daddy.
Why?
Sanyán níjó àlárì nígbè lẹ́sẹ̀ tẹ táwò dé ìbà ìgbò adé àfọ̀n nífẹ̀ẹ́ akẹ́lú bẹ́ẹ́bẹ́ẹ́bẹ́. Wọ́n jí kùtùkùtù òwúrọ̀, wọ́n mú mi ojú ṣèrà àwọn ọmọ. Ó gbèyọ́nú. Ifá ní agídí ọ̀dà nǹkan fún ni sùúrù bàbá ìwà àgbàlagbà tó ní sùúrù ohun gbogbo lóní. Dífá fún Ọ̀rúnmìlà bàbá lọ́ọ̀rì ń fẹ́ ìyà tí í ṣe ọ̀kan bí olúwo. Ìyà kan ìyà kan tí bàbá jẹ́ ń wò lọ́jọ́ sí lọ́padà dìyàwó. Ifá yìí ń sọ̀rọ̀ ọmọ. Ifá yìí ní kí n wí fún akápò wípé ẹ bímọ ṣùgbọ́n ẹ kún fún ọ̀pọ̀lọpọ̀ sùúrù.
Bàbá, sùúrù.
Bí Ifá ti wí nù.
Ah, bàbá mi nílé ní sùúrù mọ́. Torí pé ilé ọkọ kẹta ni mo wà yìí. Àìrọ́mọ bí ló pín mi kúrò ní ọkọ àkọ́kọ́. Bẹ́ẹ̀ náà ní kejì. Kúndé ilé ọkọ kan tí mo wà yìí. Díẹ̀ báyìí ló kù. Ẹsẹ̀ mi mì. Àwọn ẹbí ọkọ mi ò fún mi ní sinmi lórí ọ̀rọ̀ ọlọ́mọdé. Ẹ dákun, ẹ ṣàánú mi bàbá. Ẹ mọ̀ yẹ kí tèmi gbé nínú ayé.
Arábìnrin. Ó kú wájú ọmọ. Sórí èmi tó ń wò yìí, babaláwo ni mi ń wò yìí ṣe oníṣègùn. Bí n bá fẹ́ sóògùn fún yẹn, wọ́n kọ́kọ́ dáfá. Ìtí fá bá ní í ṣe ni wọ́n ṣe. Ọ̀nà tí ọ̀pẹ bá làálẹ̀ ni wọ́n tọ̀. Ifá yìí sọ pé ẹ bímọ o, ṣùgbọ́n kẹ́ ẹ kún fún ọ̀pọ̀lọpọ̀ sùúrù.
Bàbá, ẹ wo mi ò lè ní sùúrù mọ́. Ẹ̀mí mi ò gbé sùúrù kọ̀ọ̀kan mọ́, ẹ wo ẹ ṣàánú mi ni. Ọ̀nà tó bá máa gbé gbà tèmi náà máa jọ lọ́mọ láyé, ẹ̀wọ̀n ní kí ẹ bá mi gbé gbà. Àmọ́ sùúrù yẹn mi ní lè ṣe mọ́. Ẹ jọ̀ọ́.
Ṣe bàbá, ṣe rí ìyàwó mi tẹ́ ń wò yìí, àyànmọ́ ló pa èmi àti ẹ̀. Torí pé òun gangan fúnra rẹ̀ kò ní ṣe ìyàwó alákọ̀ọ́kọ́ mi rẹ̀. Mo ti fi alákọ̀ọ́kọ́ kò gbọ́ pa, mo ti fẹ́ lẹ́ẹ̀kejì kò gbọ́ pó, ẹlẹ́ẹ̀kẹta rẹ̀. Bàbá, kí n tẹ́ bá lè ṣe táfi dọ́lọ́mọ láyé, ẹ ṣé bàbá, ẹ jọ̀ọ́.
Bàbá ẹlẹ́sẹ̀ yóò fi tán lẹ́fẹ̀ẹ́. Ilẹ̀ rí ọ̀gẹ́rẹ́ àfọkọ́ ẹ rí. Wọ́n fàánú fọrí, wọ́n fìkà fọ̀bí kó wọ́n fòlòlò fọ̀hún. Má pe gbó lọ́nà o. Ẹgbẹ́ ní lówó bá òní á máa dún ní bẹ́gbẹ́ ní kọ́lé bá òkú á sì máa dùn yàn. Bẹ́gbẹ́ ní bí wọn bá òbí àdàbí pa òrà yíwá bẹ́gbẹ́ ní níre gbogbo wà ní àdàbí ègún òun èpè. Adé fún ọ̀sán ọlọ́yàn tí ó máa mú mi ojú sèrà òun gbogbo. Ọ̀kànràn sá sísá ló ń sá ọ̀kànràn sá yíyọ lòún ọ. Ayẹ awọ ẹtù dífá fún ẹtù ẹtù sunkún àìrọ́mọ bí. Ọ̀kànràn kankan kan awọ ọmú dífá fún ọmọ ọmú sunkún pé òun òdùn wọn ní kó múrúbọ múrúbọ lọ́nà ibẹ̀. Odidi ọmọ láyé tó fi tọmú lọ́rẹ. Ẹ̀yin ṣe rí lórí àwọn fata dá. Ifá ìjẹ́ kó yé wa wípé tá a bá ju abẹ̀bẹ̀ sókè nígbàgbà ibi pẹlẹbẹ ni ọmọ fi lélẹ̀.
Bàbá ẹ understand ni. Ẹ wo ṣé mo sọ yìí pé kò sí bá ṣe máa délé òkúta ní borí. Tó bá jẹ́ kí ẹ bá wà tọrọ ni, kódà kó jẹ́ kó yà wá ni. A máa dá padà, ẹ wọ́n ṣe máa forúkọ ọmọ pè mí gángan ni. Wọ́n forúkọ ọmọ pè mí kí mi náà kò lágàn ni bàbá.
Arábìnrin sọ̀rọ̀ nísìnyí, ó ní ká wó mọ fóun bó bá ti gbà, ṣùgbọ́n àwọn ọmọ tó jáde lójú odù fáyọ̀ ọ̀dà. Ẹ gbọ́ bí Ifá ti wí ni, Ifá ní ọmọ inú ọká ní ṣekú pọká, ọmọ inú èrè ní ṣekú pèrè. Ó ní olóòótọ́ ayé wọn ò pógún sìkàsìkà bẹ̀ wọn ò sì mọ níwọ̀n ẹgbẹ̀fà. Ọjọ́ ẹ̀san ò lọ títí kò jẹ́ kọ́rọ̀ gbogbo dùn ní dífá fún ọ̀rọ̀ gbogbo tí ń dun akápò bẹ́ẹ̀ ni kò dùn fá. Ifá ní ogun tí ń dùn àwọn òdùn òun níṣẹ́ ni kó bẹ́lẹ́dà rẹ sọ̀rọ̀.
Bàbá, ọ̀dà ẹ jẹ́ bá mi bẹ̀ fà, ẹ jẹ́ kó dùn àwọn. Ẹ jẹ́ kó dùn àwọn sẹ́.
Abẹ́ mi kó tó ṣẹlẹ̀ ni ṣé bá máa forúkọ ọmọ pè mí? Ẹ ò bí kí n bí láàárọ̀ kó kú lálẹ́ mo tẹ̀mí lọ́rùn.
Má wí bá mọ́, má wí bá mọ́.
Iṣẹ́ àti bímọ ni bàbá, ẹ jẹ́ kí n kó lè gbé aláǹkọ̀.
Olùkọ́
Ẹ jẹ́ wọ́n fi orúkọ ọmọ kan pè mí náà, ẹ jẹ́ wọ́n fọkọ ọmọ kan pè mí náà, ẹ bá wa ṣe bàbá, ẹ bá wa ṣe àmáì àmáì bàbá.
Àbẹ́kọ̀ tí forúkọ ọmọ pè wá, wọ́n parí ìyá Yọ̀mídé, ìyá Yọ̀bá mi, bàbá yìí ti ẹ ṣàánú wa.
Èbó lẹ́ ń sọ ẹ̀yin ò gbé èbó o. Ifá rínú yín o.
Ẹ bá wa ṣe afẹ́ bẹ́ẹ̀.
Tọ́ ẹlẹ́sìn ọyán àwọn akápò ipá wọn fọ́mọ lọ́nà kọnà bó bá ti rí ẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni afẹ́ abẹ́
Kúkúǹdùkú pẹ́tẹ̀nà pé àgbàdo ẹgbẹ̀rin ẹgbẹ̀rin àgbàdo ṣẹpẹ̀tẹ̀rì lọ́gbọ́fájú adé fún alégùn mọ́jọ mú lówó ẹyọ ẹ bímọ.
bàbá yóò.
Bẹ́ẹ̀ni dídélẹ̀ ẹ bímọ ẹ bímọ.
Ẹ wò ẹ ṣe ẹ ṣe ọ̀rọ̀ ẹ ṣe kí wàá ní ètò báyìí wá.
Ifá yóò ní balẹ̀ kọ́ mọ́ lè tutù. Á rúbọ fáwọn tó láyé.
A ṣe gbogbo ẹ̀.
Ẹ wò,
Tá a bá ti rúbọ, tẹ́wọ́ bá ti fín, tẹ́wọ́ bá ti dà, tọ́sẹ̀ túra gbére wa ròde ọ̀run. Àdúrà gbà nù.
ẹ wò, ẹ jẹ́ ká ṣàlẹ̀ irú lẹ́nu.
Ẹ ṣe bàbá.
Òkú rìn. Bọ́ọ̀ bá gbàgbé lọ́dún náà tẹ́ wá, mo wí fún yín, mo ní ká ẹ fẹ̀sọ̀ ṣe ẹ̀sọ̀ báyìí lejò fi gàgbọ́n, ẹ̀sọ̀ ní fi sọ̀. Mo ní ká ẹ má fi pákáleke mu. Ṣùgbọ́n níjọ́ náà mo rí i pé ara ọmọ ń ta yín. Ẹni kódà bójú lè tẹ́ ẹ̀bí láàárọ̀ tí wọ́n sì padà lálẹ́ kán sáà máa forúkọ ọmọ kan pè yín. Ètò báyìí pé Olódùmarè sí gàgà lójú yín tẹ́ rí tí ń bẹ wájú yín ni ẹ ní wí bẹ́ẹ̀ ńgbà náà. Ṣùgbọ́n lọ́dọ̀ mi ní ìbí àbá ti bá ẹkún wọlé dandan ni kó bẹ́rìn jáde. Ifá tí mo rí ló bà mí lẹ́rù lójú ìrẹtẹ̀ ìká. Ó ní ẹ̀bá lọ́lọ́lọ́ bí ọlọ, ẹ̀bá rèrè bí èrè. Ó níbi tẹ́ ẹ ti lọ náà lẹ́ padà sí. Adé á fún ejò lọ́ọ́ mèrè lápà. Ẹ mọ̀ mọ̀ pa o ẹran abọ́ òun ní. Ẹ mọ̀ mọ̀ pa o ẹran abọ́ òun ní. Ẹran abọ́ òun lè jòlá. Ọmọ inú ọ̀ká ní ṣekú pọká. Ọmọ inú èrè a sì mọ́ ṣekú péré. Ọ̀ká ní wá ń gbénú eruku yọrí ọlá, èrè ní gbénú àbàtà garùn oyè. Mọ̀jẹ̀ akíbẹ̀ lónìí. Ṣùgbọ́n kò sí ní tá a fẹ́ ṣe. Kádàrá ti dúró. Pínpínpín sì ti pẹnu. Ẹni tẹ́mi wí fún ọ ni pé kó o má ronú láròjù. Ẹni tó ti lọ ti lọ. Nǹkan tó ti bàjẹ́ bí ó ṣe ní wá tún ba ti ń dáa jẹ́ lérí tó mọ̀ sá. Kí ni tí mò ń wí ni wípé kó o mọ bó ṣe tọ́jú ọmọ yìí dáadáa. Torí pé ọmọ ológo lọmọ yìí o, ò tí ì ní nǹkan kan. Àsìkí rẹ̀ pọ̀. Kódà ibi tọmọ yìí bá ń sùn, gbogbo ẹni tí wọ́n bá jọ ń sùn nílé wọn máa rí ṣe ni. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ìtọ́jú gbọ́dọ̀ dùn ún. Níbi tó ti ní òkúta làmọ́sọjé gbòǹgbò ọ̀nà alàmọ́sẹ̀jẹ̀ adífá fún ọwọ́ abiyamọ bí márùn jèrè márààrún. Ọlọ́mọwọ́ kì í kú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ kì í kú lójú ẹsẹ̀, ìwà kì í tójú oníwà bàjẹ́. Adífá fún Jésù tí sàkọ́bí Olódùmarè ọgọ̀tún ọmọ ọlọ́mọ atẹ́ni ọlá lẹ́gẹ́lẹ́gẹ́ forí sagbéjì. Ibi tẹ́ ti tọ́jú ọmọ nù. Ọmọ ọwọ́ rẹ̀ ò gbọ́dọ̀ kú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ rẹ̀ ò gbọ́dọ̀ kú lójú ẹsẹ̀, ìwà tí inú wa gbọ́dọ̀ tójú yín bàjẹ́. Ṣùgbọ́n ní tí ń bani lẹ́rù náà rèé, torí kò sí bọ́mọ yìí ti pẹ́ tó náà. Ẹ má jẹ́ àfi gbẹnu sọ̀rọ̀. Ẹni tó bímọ ọmọ ni ó sìn, ẹni tí ò bí ọmọ ni ó sìn. Àdúrà táwọn gbà sólódùmarè ni pé kó má tó lódì, kó níwájú ọmọ kan yìí, kẹ́ńtọ́ wà lẹ́yìn ọmọ síwájú. Ṣùgbọ́n tẹ́ ẹ bá tọ́jú ọmọ yìí, ẹ jèrè rẹ̀ o. Bí fati wí nù.
Ẹ ṣe rí bàbá, ẹ ṣe gidi gan ni mo gbọ́ ọ̀rọ̀ tẹ́ sọ. Ṣe rí ìdùnnú bẹ̀rẹ̀ gan ni wípé wọ́n pè mí náà ní bàbá alágbájá, bàbá tàmẹ́dò. Inú mi ò dùn, mi ò ṣe bímọ gbogbo ìgbà yẹn. Ìtara ó ta mí lára ni bàbá. Ṣùgbọ́n ṣe rí àtìgbà tí mo ti wá bí, nǹkan ti yàtọ̀, nǹkan ti dáa. Ẹ́ nǹkan kan gbé wá lọ́tún, wọ́n gbé wá lọ́sì ni. Bó máa ṣe wá kó ṣà ṣèbí yóò ṣàpẹ̀ fún mi. Èmi onísàsí mi. Ẹ wo, ẹ jẹ́ kó ìfẹ́ rẹ̀, ẹ jẹ́ kó wà lókàn àyà mi, ẹ jẹ́ kó wà báwọn ẹjọ́.
Ọmọdé ń ṣe ọ́, òpin nǹkan yàtọ̀ ké yàtọ̀ ṣé bí wọ́n rèé níbi tó lówó dé ó fẹ́ ràn tapólì lẹ́wù. Bẹ́ẹ̀ ni ìwọ sáà máa tọ́jú rẹ̀ dáadáa.
Daddy, mo ti ṣetán, I'm fine.
No, how are you?
Fine. I'm ready to go.
Báwo ló ṣe wait?
Oh, oh wow.
Wàá dẹ̀ kọ̀ báyìí. Ẹ́ àbá. Yeah, come over here. Come, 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 come.
Don't say that yet. That's my baby. You see, you are going out now, okay?
Yeah.
Tó bá jáde lọ, tó bá rí anybody tó bá dẹnu fẹ́ kọ́ ẹ, do not hesitate to tell me.
Okay.
Hmm?
Daddy, mo pé mo kí n ṣọmọ kékeré náà.
You know I love you so much.
I know you love me.
Hmm? You have to stay safe. Hmm?
Yeah. Thank you.
Mm. So, go take care, ṣùgbọ́n.
Okay, Daddy. Love you.
No, I love you too. Mm.
Oh, Daddy, Daddy, ẹ jẹ́ mi lọ hospital. I'm sorry, I don't mean to. I'm sorry. Daddy, Daddy, okay, let's go to the hospital. I'll take you to the hospital, Daddy. Daddy, Daddy, somebody help me. Daddy, Daddy, Daddy. Ah, I just killed my father.
Try to come and watch drama.
Daddy.
Ọmọ ọ̀gá. Ayé to come and watch. Ló ṣe kú pọ̀ká. Ló ń ṣe kú pọ̀ká. Àṣìṣe òbí sọ́mọ bàbá. Má fi ṣàdánwò mi o. Orí mi má jẹ́ ń ṣiṣẹ́ o. Agídí ọ̀dà nǹkan o sùúrù. Bàbá ìwà òkè yọnu. Àgbà tó ní sùúrù láyé yìí. Ohun gbogbo ló ní. Bòwúrọ̀ ayé ẹni dára kalẹ̀ sùn wọn. Jòwúrọ̀ lọ. Ọmọ gbàjẹ́ ń sinmi Èdùmàrè. Mo ní mi ò fẹ́. A orí mi ò fẹ́ o. What are we looking for in life? Tani tọmọ bá wò? What do we want to have? Tani tọmọ bá wò? Vanity is life. Olójú kòkòrò